Bá tún rìn síwájú díẹ̀, tán bá ti tún ríru oúnjẹ tán ò jẹ rí,
If they move forward a little bit, if they saw the food that they didn't eat before,
wọ́n á fẹ́ rí i pé wọ́n jẹ gbogbo oúnjẹ yẹn tán.
they would like to eat everything.
Kò ní wù wọ́n láti tètè kúrò ńbẹ̀.
And they will not be pleased to leave that place.
Bẹ́ẹ̀ Ọlọ́run ní best of the best
And God has the best of the best ahead of them.
síwájú fún wọn.
Ahead of them.
Bọ̀ nítorí pé wọ́n ṣe àwọn kan bá wọkọ̀ papọ̀,
But because they enter into a wrong vehicle with some, those who will continue to deceive them, that there's no food like this in Egypt.
àwọn tí ó máa tàn wọ́n bíi pé kò sírú oúnjẹ yìí ní Íjíbítì, àrírú oúnjẹ yìí jẹ ní Íjíbítì, ẹ jẹ́ ká túbọ̀ jẹ díẹ̀ sí.
We didn't eat see this type of food. Let us eat the more.
Àwọn kan ló máa fún wọn ní àmọ̀ràn bẹ́ẹ̀.
Some will give them that counsel.
So àwọn yẹn ò ní jẹ́ kán tètè lọ.
Those people will not allow them to go in haste.
Ṣe rí tí èèyàn bá ṣe àṣìwọ́ ọkọ̀, wọ́n á máa fún ọ láwọn àmọ̀ràn kan tó máa dá ọ dúró.
If you enter into a wrong vehicle, they will give you some advice that will stagnate you.
Wọ́n á máa bọ́ wọn, àwọn èèyàn á máa gbà ọ́ láwọn àmọ̀ràn kan tó jẹ́ pé yóò máa yí èrò rere rẹ, yóò máa yí ọ padà sẹ́rò rere.
Some people, they will give you advice that it will turn your good vision, it will turn it like this.
Ọ̀pọ̀lọpọ̀ yẹ kó ní ilé iṣẹ́ ńlá ń bì.
Some people, they are supposed to have big companies here.
Ẹni tó fẹ́ mú gẹ́gẹ́ bí partner,
Somebody that you want to take as a partner
ó ní ò jẹ́ kí èrò rere yẹ kó ti ṣẹ.
is the one hindering that good vision to come to fulfillment.
Ọ̀pọ̀lọpọ̀ ló lè bá jẹ́ wòlíì àgbáyé,
Many people would have become worldwide prophet.
bọ̀ torí pé àwọn tó rí òkè jẹ́ sáré tara àwọn yìí dìde,
But you say, hey, let me just grow up through these people.
ó dẹ̀ fò sáàrin wọn.
And you jump into their midst.
Ìgbà tó ti kù sọ́wọ́ wọn àti jáde á wá nira fún ọ.
When you have already hooked in their midst, to get out of them would have been very difficult for you.
Number one, bóyá the way tí wọ́n ṣe lè gbàdúrà
Maybe number one, the way you can pray.
tó ṣe ń gbàdúrà bọ̀ tẹ́lẹ̀,
As you have been praying before.
àwọn ibi tó wá sáré fò sí lójijì,
Where you've jumped to suddenly, they cannot pray as you are praying.
wọ́n lè gbàdúrà bí wọ́n ṣe ń gbàdúrà. Wàá rí i pé ìrìn àjò yẹn ò ní lè yá ọ.
No, that journey will not be very fast for you.
Irú ibi tó ti ń gbàwẹ̀ tẹ́lẹ̀,
Where you are fasting before,
ẹni tó wá wọkọ̀ pẹ̀lú rẹ̀
the person you entered into wrong vehicle with, when he wake up in the morning, he said that the prayer has been answered.
tó bá jí láàárọ̀, Olúwa sọ pé àdúrà ti gbà. Ó fi ẹ̀bà lé láàárọ̀.
He will eat eba in the morning, maybe like 12.
Nígbà tó dọwọ́ aago 12, Olúwa sọ pé nǹkan ò gbúdọ̀ ṣòfò ní ilé mi.
He said that the Lord said no, nothing should be wasted in my house.
Ó tún fi díẹ̀, ó tún fi lé.
And he still eat the more.
Nígbà tó di ọwọ́ ọ̀sán díẹ̀,
Maybe like afternoon.
Olúwa sọ fún wòlíì pé jẹun díẹ̀ nítorí ọ̀nà náà jìn.
The Lord tells the prophet that eat the more because the way is long.
Gbogbo ibi tí mò ń sọ yẹn ló wà nù Bíbélì o.
What I'm saying is in the Bible.
Yóò fi gbé ara rẹ̀ lẹ́sẹ̀.
He will use it to edify himself.
Nígbà bá ṣe bẹ́ẹ̀ oṣù kìíní, oṣù kejì,
Maybe first month, the second month.
ìwọ tó ti bẹ̀rẹ̀ dáadáa tẹ́lẹ̀,
You whom have started well before, you will discover that you are going to fall down.
wàá discover pé wàá jálulẹ̀, ìwọ náà dirú wọn.
You will become somebody like them.
But ẹ ti wá jọ close,
You will have been close together.
àti jáde á wá ṣòro.
To get out will be difficult.
Bọ̀ ní alẹ́ yìí, ibi tó ṣe àṣìwọ̀ ọkọ̀ sí,
But tonight, where you've entered into wrong vehicle,
ọwọ́ ìkà tó bá wọkọ̀ papọ̀, Ọlọ́run àpọ́sù Ayọ̀ Babalọ́lá ó máa gbé ọ jáde bà.
they are the wicked people you enter the vehicle with. God the Apostle Babalola, he will carry you out of that place in Jesus' name.
Ẹjọ́ kò ṣẹ́ni téèyàn bá ṣi ọkọ̀ ayé wọ̀.
If somebody enter into a wrong vehicle,
Mo sọ ìtàn ọkùnrin méjì fún yín bí lánàá
I told you the story of two people for you here to yesterday.
tí wọ́n ṣi ọkọ̀ wọ̀, orí òkè iná padà gbé wọn wá sí.
They entered into a wrong vehicle, they brought them to this mountain.
Ìkan ó ìwà láyé, ìran wọn ti ṣẹ́ padà.
One of them is alive. His future come to fulfillment.
But ìkejì ó di òmìnira, ṣùgbọ́n àṣìwọ̀ ọkọ̀ yẹn pàpàpà.
But the second one, it was liberated, but entering into that wrong vehicle killed him eventually.
Ẹ ní ìran rere nínú ọkàn, good.
You have good future within your mind.
But ta lẹni tó bá wọkọ̀ papọ̀
Who is that person you entered into wrong vehicle with that does not allow you to get to your palace or hindering you to get you to your place of success?
tí ò fẹ́ kó dé ààfin ẹ̀, tàbí tí ò fẹ́ kó dé èbúté yíyanjú? Ọmọ ìyá ènìyàn lọ́pọ̀ ìgbà tó bá bá wọkọ̀ papọ̀ kò lè jó débùté yíyanjú o.
At times, if you enter to wrong vehicle with your sibling, he may hinder you to get to your place of success.
Ẹni tó mú ọ tira tó tọ́ ọ dàgbà,
The person who trained you and you grew old,
ó lè dè ọ́ lọ́nà kó má bàa lè débùté yíyanjú.
he may hinder you not to get to your place of success.
Mi ò mọ̀ pé ẹ máa wá sókè lónìí.
I don't know that you will come to this mountain today.
Bọ̀ mo ẹnìkan sọ̀rọ̀ kan fún mi lánàá.
But somebody told me something yesterday.
Mo wá rántí, mo ní bàbá kan dẹ̀ ti bá mi sọ̀rọ̀ rí o.
And I remember. Said one father has told me about this word.
Ṣọ́ra fún lágbájá yìí, ṣọ́ra fún lágbájá yìí.
That very, be very careful because of this person.
Mo ní ṣùgbọ́n èmi já máa ń ṣe tèmi bọ́lọ́run bá ṣe rán mi ni.
And I said, but that it depends on how God sent me.
Pé ohun tó máa ń dá mi lójú ni pé
What I'm very sure of is that
tá bá sọ pé mọ̀ kọ́ lọ bí
if they say don't enter into this place, I think this place is express.
ṣebí express lélẹ̀. Express náà ò déédéé di express.
Express did not even become just express like that.
Màá dẹ̀ yíjú padà sápá bí.
And I will turn my face to this side.
Màá dẹ̀ fèsì ọ̀nà inú igbó.
And I will face the way to that bush.
At the end of the day, igbó náà di express.
And at the end of the day, that bush will become express.
Ẹ́ ńgbà èrò bá rìn bẹ̀ ńgbà gbogbo.
When people are trekking on that place every time,
Ọ̀nà ò kọ́kọ́ sí lórí òkè yìí.
there was no road on this mountain before.
Ṣùgbọ́n nígbà tí nǹkan change, ọ̀nà padà là.
Well, when this changed, I mean, there was way.
Àwọn tó bá wọkọ̀ papọ̀ tán ti ọ̀nà mọ́ ọ.
The person you take it to reference could have closed the way with you.
Mo sọ tẹ́lẹ̀ bí wòlíì.
As prophesied as a prophet.
O máa jáde kúrò lọ́wọ́ wọn lálẹ́. Mo ló máa jáde kúrò lọ́wọ́ wọn.
The person you enter into a vehicle.
Mo ló máa jáde kúrò lọ́wọ́ wọn.
Amen.
Mo ló máa jáde kúrò lọ́wọ́ wọn.
Amen.
Ṣé ẹ jókòó?
Have your seat.
Ọlọ́run jẹ́ kí ẹ̀yin ṣí lálẹ́ yìí o.
God will allow your understanding to open tonight.
Àṣìwọ́ ọkọ̀.
Entering into a wrong vehicle,
Bọ̀dá, ó máa ń fi àkókò ènìyàn ṣòfò.
it wastes somebody's time.
Ohun tó o máa rò nínú ọkàn rẹ ni pé yóò dáa, yóò dáa, yóò dáa.
What you will think in your mind is that it shall be good. It shall be good.
Mo sọ ń bí nígbà kan, mo ní sọ pé wọn kì í ṣe ìpè ní ṣọ́ọ̀ṣì, ẹ dúró síbẹ̀.
I told you by that time that you say they don't cast spell in your church. Just stay like that.
Tí wọ́n bá ní kó gbàdúrà, sọ pé Olúwa kì í ṣe apànìyàn.
I just say if they I told you to pray, just say our Lord is not a murderer.
Kán sọ fún ọ pé ẹ gbàdúrà ẹni tí ò jẹ́ ìrìn jìnnà, Olúwa bẹ́ orí ẹ̀, Olúwa pa fún mi, kó sọ pé rárá, Olúwa ń pa yẹn, pé Ọlọ́run ò lè tó yẹn, God is not as like this.
If you are told to pray that God that those who hinder you to move far, that God to kill him, don't say, just say that God will never do like this. Pé Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀.
Wàá rí i pé bó o bá pa wọ́n, wọn ó pa ọ́.
You will see if they don't kill you, if you don't kill them, they are going to kill you.
Tó o bá dá wọn dúró, wọ́n máa dá ọ dúró.
If you don't stagnate them, they are going to stagnate you.
Ìwọ fún ara ẹ lọ á sọ pé ò ní gbà.
You are going to say that you will not accept.
Ẹni tó bá wọkọ̀ ayé papọ̀, ẹ mọ̀ pé tí dírẹ́fà méjì bá ti ń wọkọ̀, ewu wà nínú mọ́tò yẹn.
If two drivers are driving vehicles, there is a danger in that vehicle.
Ẹ ń yí ọkọ̀ ayé yín.
You are driving the vehicle of your life.
Ẹni tó wọbẹ̀ náà fẹ́ mọ̀ bọ́ tẹ bírèkì àti tọ́tù.
The person you enter the with, he want to press the brake.
Ẹni tó ń du síárì ayé ẹ̀ mọ́ ọ lọ́wọ́.
The person struggling the steering of your life with you.
Ẹni tó ń du síárì ògo rẹ̀ mọ́ ọ lọ́wọ́.
The person struggling the steering of your glory.
Ó máa fi ayé lẹ̀ lójijì ni o.
He will leave this world suddenly in Jesus' name.
Ẹ já lọ nú Bíbélì díẹ̀ sí i.
Let us go to the Bible.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé Sámúẹ́lì kínní.
1 Samuel
Kẹ́ ẹ máa wo àṣìwọ́ ọkọ̀ kejì tí a fẹ́ wò.
and see the wrong vehicle.
Sámúẹ́lì kínní orí 16 ẹsẹ̀ 14.
1 Samuel 16, verse 14.
Ẹ jẹ́ ká gbọ́ ntọ́rọ̀ Olúwa wí mẹ́.
Let us see what the word of God says in that place.
Kí lẹ wí, màmá? Yes. Yes. Àwọn ìránṣẹ́ Sọ́ọ̀lù wí fún pé jọ̀wọ́. Yes. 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 Ẹ máa wo nǹkan, ẹ máa wo nǹkan tó ń pè ní àṣìwọ́ ọkọ̀ lálẹ́ yìí o.
Be looking at what we call entering into a wrong vehicle tonight.
Wọ́n ní ẹ̀mí Ọlọ́run fi Sọ́ọ̀lù sílẹ̀.
Spirit of God left Saul.
Ẹ̀mí búburú wá bàlẹ̀.
Evil spirit fell on him.
Nígbà tẹ́mi búburú bàlẹ̀ tán, wọ́n wá ní ká lọ wá ẹnìkan
When the evil spirit fell in, they said they should go and look for somebody who can be using keyboard to play.
tó máa máa bá fi dùrù kọrin. Torí kíni?
Because of what?
Kí ẹ̀mí yẹn bá lè jáde kúrò lára ẹ̀.
For the spirit to get out of his life.
Kí ọba má bàa máa ṣe bí wèrè.
For that king not to be doing like an innocent somebody.
Ọ̀ya ìka díẹ̀ sí mà. Yes. Yóò sì ṣe tí ẹ̀mí yẹn bá dé sí láti ọ̀dọ̀ Ọlọ́run sí ara ẹ̀. Yes. Àwa ẹ wo, olùrànlọ́wọ́ ni Dáfídì fún Sọ́ọ̀lù jẹ́.
David was an helper to Saul.
A ti yan Dáfídì bí ọba
We've appointed David as a king
láti rọ́pò Sọ́ọ̀lù.
in order to replace Saul.
Bọ̀ torí pé kò rí ẹni tó máa mú dé ààfin.
But he didn't see somebody who will take him to the palace.
Bẹ́ẹ̀ náà lolúwa sọ fún mi báyìí sí pé àwọn mẹ́sàn-án kan wà níbí.
Likewise, God is telling me that there are some 9 Here.
Ó yẹ ká wà ní àyè kan tó lágbára.
They are some supposed to be in a very powerful place.
But wọn ò rí ẹni tó máa mú wọn dé ààfin.
But they don't see somebody will take them to the palace.
Wọn ò rí ẹni tó máa mú wọn débi tán lọ yẹn.
They don't see somebody will take them to the place of success.
But kó tó pé 41 days.
Before 41 days,
Àwọn t'Olúwa máa lò fún ẹ,
your benefactor that God will use for you, for you to get to where you go.
tó fi máa débi tó lọ yẹn. Ó yá, lọ bọ́ sí wọn lọ́wọ́ bẹ́ẹ̀.
Go fall into their hands in Jesus' name.
Dáfídì ò rẹ́ni tó lè mú dáàfin.
David didn't see somebody will take him to the palace.
Àṣìwọ̀ ọkọ̀ ló wà lọ wọ̀.
He entered into a wrong vehicle.
Instead tó yẹ kó rẹ́ni tó máa fi ọ̀nà fún.
Instead of see somebody who will give him way,
Wọ́n wá fẹ́ convert ẹ̀ sí ẹrú.
they wanted to convert him to a slave.
Ọ̀pọ̀lọpọ̀ yín náà ti convert yín sí driver.
Some of you, they've converted you to a driver.
Ọ̀pọ̀lọpọ̀ náà ti convert sí messenger.
Some of you, they've converted you to a messenger.
Nítorí pé wọn ò fẹ́ kó o débi tó ń lọ.
Because they don't want you to get to where you are going.
Mo sọ tẹ́lẹ̀ bíi wòlíì.
I prophesy as a prophet.
Ibi tó yẹ kó o dé tí ọ̀tá ò jẹ́ o débẹ̀.
Where you are supposed to go, enemy are you.
Lẹ́yìn àdúrà òru yìí, o máa débẹ̀ yẹn.
After this prayer of this night,
Mo ló máa débẹ̀ yẹn.
you will get to the place. You will get to that place.
Mo ló máa débẹ̀ yẹn.
You will get to that place.
Mo ló máa débẹ̀ yẹn.
You will get to that place.
Ẹ jókòó, mo ń bọ̀.
Have your seat, I'm coming.
Ṣé ẹ rí?
You see,
Ẹ farabalẹ̀ wo Bíbélì tán ká yọ.
I want you to see where they are reading very well.
Ẹ wá rí nǹkan tí Sọ́ọ̀lù fẹ́ fi pay back fún Dáfídì.
You are going to see what Saul will want to use to pay, I mean, David back.
So tó o bá múra, àṣìwọ́ ọkọ̀ àwọn tó ràn lọ́wọ́ tàbí àwọn tó fẹ́ ràn ọ́ lọ́wọ́ tó o ronú lé lórí,
If you don't get prepared, entering into wrong vehicle about those who want to help you and you don't want to help you, don't think upon it.
wàá rí i pé ikú náà fẹ́ fi end up ẹ̀ fún ẹ.
You know they want to pay it back for you with death.
Yes. Sọ́ọ̀lù wí fún àwọn ìránṣẹ́ rẹ̀, ẹ bá ń wá wá ọkùnrin kan lọ tó mọ iṣẹ́ orin yẹn tó jẹ́ pé gbogbo ọ̀nà ló fi mọ̀. Yes. Ẹ wá mú tọ̀ mí wá. Yes. Wò ó, mo ní ọmọ Jésè kan. Yes. Ó jẹ́ ẹni tó lágbára gan. Yes. Ṣe àwọn nǹkan báyìí.
You see, he has power.
Ó lágbára. Ó jẹ́ ológun.
He was a warrior.
Ó mọ̀rọ̀ sọ.
He was prudent in speaking.
So ó túmọ̀ sí pé Dáfídì ní gbogbo nǹkan
It means David had everything
tó lè mú dé ibi tó ń lọ sí.
for him to take him to where he was going.
Ṣùgbọ́n kò rí amúránṣẹ́.
But he didn't see benefactor will fulfill the vision.
The people that God will use for you,
Àwọn tí Ọlọ́run ó lò fún ọ.
tó máa mú kó o tètè débi tó fẹ́ lọ sí.
They will allow you to get to where you are going in haste.
Kó tó pé 21 days.
Before 21 days.
Ọlọ́run àwọn wòlíì, ó máa gbé ọ pàdé àwọn ẹni náà.
God of the prophet. He will allow you to meet such people in Jesus' name.
Kì í ṣerú ènìyàn tí Dáfídì nílò ló kọ́kọ́ bá pàdé.
I mean, David did not meet the kind of the people he needed first.
Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ rìn jìnnà, ṣùgbọ́n irú àwọn tó kọ́kọ́ bá pàdé, kì í ṣerú wọn ló yẹ kó kọ́kọ́ bá pàdé.
Some want to move far, but the person you've met first, you are not supposed to meet them.
Àwọn tó bọ́ sí lọ́wọ́,
Those people that you fallen into their hand,
ohun tó wà nínú rẹ yẹn náà fẹ́ lò.
they want to use that thing in your mind.
Ohun tó wà lọ́wọ́ rẹ yẹn gan náà fẹ́ gbà.
That thing in your hand, they want to collect it.
But ẹ̀yin tó ní nǹkan ò kíyèsí pé ń tẹ́ gbé dání náà fẹ́ gbà.
But those the owner did not take it that they want to take that thing in your hand.
Wá wá pè ọ́ pé wá jẹ oúnjẹ ọba.
They are going to call you to come and eat the food of a king.
Wá jẹ àdídùn ọba.
Come and eat the sweet food of a king.
Láì mọ̀ wípé wọ́n fẹ́ gba nǹkan kan kúrò lọ́wọ́ ẹ̀.
Without knowing that they want to take something from your hand.
Àwọn ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ wọkọ̀ ayé ẹ,
The first people that they entered into the vehicle of your life.
nǹkan rere tó gbà kúrò lọ́wọ́ ẹ,
The good thing that they collected from your hand.
tó wá gbé fake fún ẹ.
And they gave you faith.
Ó yá, gba nǹkan rẹ padà.
Collect back your own in Jesus' name.
O ti kọ́kọ́ bá àwọn kan pàdé.
You have firstly met with some.
Àwọn tó kọ́kọ́ bá pàdé,
Those people that you firstly met with,
wọ́n ti gba nǹkan kan kúrò lọ́wọ́ rẹ.
they've taken away something from your hand.
Wọ́n fún ọ ní nǹkan mìíràn pé máa fẹlẹ́ ìṣeré kiri.
They gave you another thing. That just be playing with this.
Bẹ́ẹ̀ ó dẹ̀ ní nǹkan àmúyẹ.
But and you have something that is very good.
Ìwọ náà yẹ fún àpọ́sù.
You are supposed to become An apostle.
Ìwọ náà yẹ fún wòlíì gidi.
You are supposed to become a prophet.
Ìwọ gan náà yẹ fún general overseer.
Even you are supposed to become general overseer.
Ìwọ gan náà yẹ fún counselor, yẹ fún minister.
Even you are supposed to be a counselor or a minister.
Ìwọ gan yẹ fún doctor.
Even you are supposed to be a doctor.
Àǹtí, ìwọ gan yẹ fún first lady.
Sister, you are supposed to be the first lady.
Bọ̀ torí àwọn ẹni tó kọ́kọ́ bá pàdé nínú ìrìn àjò,
Because of the first person you've just met in your journey, they hijack good things from your hand.
wọ́n á jákì nǹkan rere lọ́wọ́ ẹ̀. Wọ́n wá fi nǹkan kan rọ́pò fún ọ.
They replace it with somebody for you.
Ohun tó fi rọ́pò sínú ayé ẹ
What they've used to replace in your life, stagnate your future.
tó dá ìran rẹ dúró yẹn, mo sọ ọ́ pẹ̀lú agbára orí òkè yìí, ó yẹ kó jáde kúrò lára ẹ̀.
I said it with the power of this mountain. Let it get out of your body in Jesus' name.
Ẹ jókòó.
Look, please read it a little bit.
Jọ̀ọ́ bá mi kà sí àǹtí tó ń kà á. Ṣẹ́ẹ̀ríkà, yes. Tún jẹ́ arẹwà.
This man was very beautiful, handsome.
Yes. Ìkarùn eléyìí tó lágbára jù nìyẹn o.
That is the most powerful one.
Olúwa wà pẹ̀lú ẹ̀.
The Lord was with him.
Ẹ wá gbọ́.
Come and hear.
Mo ń bọ̀ àǹtí. Lánàá mo sọ pé èèyàn lè lágbára Ọlọ́run
Yesterday, I said somebody may have power of God and have Holy Spirit.
kó ní ẹ̀mí mímọ́. Ìyẹn ò túmọ̀ sí pé kò lè ṣi ọkọ̀ wọ̀.
That doesn't mean he cannot enter into a wrong vehicle.
Ẹ wá wo Dáfídì pé ohun tó fi parí ẹ̀ ni pé wọ́n rí pé ó sì dá Ọlọ́run mọ̀.
I mean, what they ended with David is that he identified God.
Bó ṣe dá Ọlọ́run mọ̀ tó, ṣó yẹ kó lè lọ bá Sọ́ọ̀lù ṣiṣẹ́?
As much as he identified God, Was he supposed to go and work with Saul?
Ṣó yẹ?
Was he supposed to go?
Ṣẹ̀bó yẹ kọ́lọ́run lè fi hàn?
I think God was supposed to show it unto him.
Olúwa lè fi pé ó jọba hàn ọ́ lọ́la.
God may show you that you are going to become a king tomorrow or in the future.
Ó di gómìnà lọ́la.
You are going to become a governor in the future.
Ó di mínísítà lọ́la.
You are going to become a minister in the future.
Kọjá ìṣòótọ́ fún yín o.
And let me tell you the truth.
Ogun tó wà bẹ́ẹ̀, Olúwa ò ní fi hàn ọ́.
The battle in the place, God will never show it to you.
Kí mo lọ́lúwa ò ní fi hàn ọ́?
What did I say?
Ogun tó wà ńbẹ̀, Olúwa ò ní fi hàn ọ́.
The battle in it, God, the Lord will never show it to you.
Ohun tó máa wà lórí ẹni pé èmi náà ó jọba lọ́la.
What will be in your head is that I'm going to become a king.
Èmi náà ó di governor lọ́la.
I'm going to become a governor.
Èmi náà ó di wòlíì lọ́la.
I'm going to become a prophet tomorrow.
Èmi náà máa di pastor lọ́la.
I'm going to become pastor tomorrow.
Ó dáa kéèyàn di pastor.
It is good to become a pastor.
But ogun tó wà lórí pé mo fẹ́ di pastor.
But the battle in that place,
Ọ̀dọ́ pastor oríṣi méjì ló wà.
we have two pastors or two.
Pastor pastor.
Pastor, pastor, ordinary branch, pastor, pastor with mouth.
Ẹ ẹ pa sorry, sorry, tí o bá wà níbí tí àwọn ọmọ ìjọ rẹ tí wọ́n sọ pé pastor, pastor, pastor.
If you are here, if you're a member, and they are saying, "Pastor, pastor, pastor."
Ó ti tán o.
Everything has ended.
Ó ti tán.
It has ended.
Yẹ̀yẹ́ náà ń fi ọ́ ṣe.
They are mocking you.
Tí wọ́n sọ pé pastor.
They say, "Pastor."
Àbí kò jẹ́ evangelist kan ní ẹ̀fà ẹ̀fà.
Or if you are an evangelist, they say, "Efa, Efa."
Ṣé o lè rẹ́ evangelist gidi kan sọ pé ẹ̀fà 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 ẹ̀fà?
Have you ever seen a good evangelist and they are saying, "Efa, Efa, Efa"?
Tàgẹ́ nìkan Ṣàdé fẹ́ kí mi bá kọ́ mọ́ sọ pé pastor, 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 pastor.
Or somebody to be saying, "Pastor, pastor, pastor."
Ó fẹ́ kí n gbàdúrà fún un ní o. Ló ti kọ́kọ́ yé mi lọ́tọ́ ní pastor, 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 pastor. A sọ pé wòlíì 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 wòlíì.
Maybe he wants me to pray for him.
Ó sì eléègan tí ò tiẹ̀ kì mí lọ sọ́hún sọ́hún bọ̀ mi ò dúró fún ká tó jẹ́ sọ pé eléyìí sọ pé pastor, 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 pastor.
The one who doesn't eulogize me, I don't pray for him. Talk less of somebody say, "Pastor, pastor, pastor."
Pastor kan ló wà.
We have just only a pastor, a genuine one.
Pastor.
Pastor.
Gbólóhùn kan ni.
Just only a statement.
Àwọn pastor gidi nìyẹn.
And those are the good pastors.
Àwọn pastor tí Ọlọ́run yọ́nú sí tán dẹ̀ function.
Those are the pastors that God have compassion on and they are functioning.
G.O kan ló ti tún wà báyìí.
We have just only a GO now.
Daddy G.O kan.
Daddy GO, just only one Daddy GO.
Wọ́n ní Daddy G.O.
They are going to say Daddy G.O.
Ó túmọ̀ sí pé bàbá yẹn jẹ́ bàbá àwọn G.O.
It means that father is the father, is a father of all GO.
Wọ́n sọ pé daddy, daddy, daddy G.O.
Some they are going to daddy, daddy, daddy GO.
Tán bá ń pè ọ́ láwọn orúkọ tí ò bára mu,
If they are calling you the name that are not uniform or good,
irú rẹ̀ o lè má ronú jìnnà.
so you may not think far.
Bọ̀ tó bá jẹ́ pé o fẹ́ ṣe pásítọ̀ gidi,
But if you want to be an authentic pastor,
ó máa wù ọ́ láti jẹ́ pásítọ̀ gidi.
it would have been very good to become a.
But ogun wà láti ṣẹ́rí ó lọ bẹ bàbá Dáfídì ní o.
He went to beg David's father.
Èmi bẹ̀ ọ́. Ó wọnú ọkọ̀ yẹn tán ní ìṣòro dé.
After entering into that vehicle, problem comes and it closes the door.
Wọ́n dẹ̀ tilẹ̀kùn. Central lock ẹgbẹ́ driver ló wà.
I
Lẹ̀kùn tán tì mọ́ sínú àṣìwọ̀ ọkọ̀
The door they've closed against you in the wrong vehicle, and you don't see somebody will open it.
tí ò rí ẹni ṣí. Ọlọ́run áńgẹ́lì àti ènìyàn, ó máa fi ọwọ́ iná ṣílẹ̀kùn náà lónìí.
God of the angel and man, He will open that door with the hand of fire in Jesus' name.
Ọ̀pọ̀lọpọ̀ lẹ̀kùn tì mọ́.
Many people door close against them.
Ó wá ń wo ìta.
He is looking outside.
Bó ni kí n ṣe ṣe?
What am I going to do?
Ibo ni kí n gbà?
Where am I going to take?
Kò sí ohun t'Olúwa ò lè ṣe.
There's nothing God cannot do.
Ẹni tó ń wa ọkọ̀ lọ lè collapse.
Somebody who is driving that vehicle may collapse.
Ó lè rò pé mọ́tò yẹn á parẹ́ kó má parẹ́.
You may think that vehicle will get perished and it may not be so.
Àìmọye mọ́tò ló ní ásídẹ́ǹtì, ṣùgbọ́n kì í ṣe gbogbo rẹ̀ lèèyàn máa ń kú nínú ẹ̀ tán.
Many vehicles got an accident, but not every people in that place die.
Wọ́n send kankan sí mi lórí íńtánẹ́ẹ̀tì níjẹta.
They sent something to me on the internet about 3 days ago.
Bí òjò ńlá ó ń kó gbogbo ìlú àgbègbè yẹn lọ.
Like flood, great flood was taking away people, everything.
Bí iyẹ̀pẹ̀ bí gbogbo ẹ̀. Obìnrin kan ó dẹ̀ escape nínú omi burúkú yẹn.
A woman escaped from that brutal flood.
Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ ti kú.
Many people, they die through it.
But obìnrin ó dẹ̀ strong, ó strong, ó strong, ó strong, ó strong, ó dẹ̀ jáde.
But this woman struggle, struggle, and she got out.
But nínú ibẹ̀ yẹn kò sí aṣọ mọ́ lára rẹ̀.
But in that place, there was no cloth on her body anymore.
Ẹrọ̀fọ̀ ló wà lára ẹ̀.
And there was mud on her body.
Kò rí ẹni tó lè, ó fẹ́ di ọwọ́ mọ́ igi, igi ò ṣeé dì mú, ó ṣà ń ṣe. But at the end of the day, àwọn kan wá lọ dúró dè síwájú.
She wanted to hold tree. At the end of the day, some they waited for him in the front.
But ó fún ara ẹ̀ lórìn kọjá nínú gbogbo ibẹ̀ yẹn.
But by herself, she walked in that place and she went.
Ibi tó ti wá fẹ́ rẹ̀ ẹ́, àwọn kan fà sókè padà.
When she wanted to be get tired, some people, they lifted her up.
Àwọn ènìyàn tí a rán sí ọ
Your benefactor that I said to you, the one that will draw you out from entering into the wrong vehicle,
tó máa fà ọ́ jáde kúrò nínú àṣìwọ̀ ọkọ̀ yẹn, ó máa pàdé wọn.
you are going to meet them.
Mo ló máa pàdé wọn.
You are going to meet them.
Mo ló máa pàdé wọn.
You are going to meet them.
Mo ló máa pàdé wọn.
You are going to meet them.
Ẹ jókòó.
Have your seat.
Ṣé ẹ rí ibi tọ́lọ́run lè sí?
The place where God is very big.
Tó o bá kú, tó o bá ṣi ọkọ̀ wọ̀, tólúwa bá dé sínú ayé ẹ, tó bá rescue ẹ láàrin ìṣẹ́jú kan, o lè gbàgbé ìṣòro 20 years.
If you don't die, you enter into a wrong vehicle. If the Lord comes into your life, if he rescues you within a minute, you may forget the problem of 20 years.
Ohun tó ń pè ní Ọlọ́run nìyẹn.
That is what they call God.
Tí Ọlọ́run bá jáde sí ọ, tó gbà ọ́ lọ́wọ́ ọ̀tá, tó wá gba ogún àwọn ọ̀tá yẹn fún ọ.
If God appears unto you and he delivers you from enemy, he collect the inheritance of the enemy for you.
One, wàá jẹun bí ènìyàn gidi.
While you are going to eat like good people, you are going to put on the garment of good people.
Wàá wọṣọ bí ènìyàn gidi. Nígbà yẹn kò ní ní í ṣe pẹ̀lú iye ọjọ́ ìbànújẹ́.
It will never have something to do with the days of your sorrow.
Rúùtù tó bá lè padà ní ayọ̀ láyé,
Ruth, if she could have joy in this world, her husband died.
ọkọ rẹ̀ kú, ó dẹ̀ ìyá ẹ̀gbọ́n ọkọ kú.
And the brother of the husband died.
Rúùtù ò nírètí kankan.
Ruth did not have any hope.
Ìyá yẹn ní máa lọ ìlú ẹ̀ padà.
The mother-in-law said, go back to your town.
Torí ìlú tí mò ń lọ àti kú tán bẹ̀, kò sókùnrin mọ́.
Because the place I'm going, everybody will die.
But obìnrin yẹn pinnu nínú ọkàn ẹ̀.
But the woman determined in her mind.
Ó tẹ̀lé obìnrin lọ
He followed the mother-in-law.
sí ìlú àìnírètí.
I mean to the hopeless land.
Ìlú tó wà tó rò pé ó ti end.
Where you are and you think it is finished.
Ibi tó wà tó rò pé ó ti parí yẹn.
Where you are, you said it is finished.
Ọlọ́run májẹ̀mú.
God of the covenant.
Ọlọ́run àwọn wòlíì.
God of the prophet.
Ó máa jáde sí ọ mbẹ̀.
In that place, it will appear unto you in Jesus' name.
Kò tí ì tán fún ọ o.
It is not ended for you.
Ènìyàn ló rò pé ó ti parí.
Man's talk, it is finished for you.
Kò tí ì tán.
It has not finished.
Níwọ̀n ìgbà tó ti wà láyé.
In as much you are alive,
Wọ́n lọ bẹ Dáfídì bàbá rẹ̀ ni.
they want to beg David father.
Ìgbà tán fẹ́ mú ọ náà wọnú ọkọ̀ búburú yẹn.
When they want to make you to enter into that brutal vehicle,
Bóyá tóbìnrin yẹn fẹ́ wọlé sínú ayé ẹ.
maybe when that woman wanted to enter into your life, a beg, he did a lot of things.
Ó bẹ̀bẹ̀, ó ṣoríṣiríṣi. Bọ̀ nígbà tó wọ̀ tán,
But when she entered it, she closed the door.
ó tilẹ̀kùn, ó fi kọ́kọ́rọ́ pamọ́.
She kept the key.
Nígbà tí bọ̀dá yẹn náà fẹ́ wọnú ayé ẹ,
When that brother wanted to enter into your life,
ó fi dọ̀bálẹ̀ sí i.
he prostrated.
Ó ra aṣọ fún ọ,
He bought clothes for you.
ó ra bàtà fún ọ.
He bought shoe for you.
Ṣùgbọ́n lópin rẹ̀, ó dá ìran rẹ̀ dúró.
At the end of it, he stopped your vision.
Ó wá dàbí ẹni tí ò lógo.
You Somebody that
Ọfà ìdádúró àwọn tó bá wọkọ̀ pọ̀ lára ẹ̀.
The arrow of stagnation of those people you enter into the
Ọfà ìdádúró àwọn tó bá wọkọ̀ pọ̀.
Arrow of
Ó máa jáde kúrò lára rẹ lónìí o.
It's a get out of your body today.
Jọ bá mi bá mi ka díẹ̀ sí àǹtí yẹn àbí ẹ ti lọ.
Read it a little bit.
Dáfídì ó tọ̀ Sọ́ọ̀lù lọ. Yes. Ó wá dúró wájú ẹ̀. Ó ẹ wo nígbà àkọ́kọ́ nìyẹn o.
That was the first thing.
Ó fẹ́ gidigidi.
He loved him exceedingly.
Yẹ. Ṣé ẹ rí báyìí? Ọba ó ń ru ìhámọ́ra ọba.
A king was carrying the armor of a king.
Ó túmọ̀ sí pé ẹrú ló ń ṣe.
But it means he was a slave.
Wọ́n ló fẹ́.
But they said he loved him.
Tó bá fẹ́ kò yẹ kó jẹ́ kó máa ru ìhámọ́ra.
If he loved him, he was not supposed to allow him to be carrying armor.
Ó yẹ kó yàn gẹ́gẹ́ bí adviser ni.
He was supposed to appoint him as an advisor.
But ó mọ̀ pé ẹ mọ̀ pé ẹni tó bá fẹ́ mú yàn mọ́lẹ̀,
You know, somebody want to take somebody down.
á ní ọgbọ́n jù ọ́ lọ.
We have wisdom more than you.
Wọ́n á ríran jù ọ́ lọ.
They are going to see vision more than you.
Ìran ibi tó ń lọ tí wọ́n gan tí ò yé ọ ti yé wọn jù ọ́ lọ.
Where you are going, you don't understand, they understand it.
Wọ́n mọ̀ pé ìjọba rẹ lè mú ayọ̀ dání.
They know that your kingdom may take joy along with it.
Ṣùgbọ́n wọn ò ní fẹ́ kó ṣeé ṣe.
But they will not allow it to become possible.
Ẹ gbọ́ o.
Listen.
Tí Olúwa bá lè mú Dáfídì borí Sọ́ọ̀lù.
If God could allow David to overcome Saul,
Àwọn tó tán bọ̀ wọkọ̀ ayé papọ̀.
those whom they enter into the wrong
Àwọn tó bá wọkọ̀ ayé papọ̀.
those people you enter into the
Tá ò fẹ́ kí ìran rẹ̀ ó ṣẹ.
they don't want to.
Ìwọ ló máa borí wọn lójijì.
You are going to overcome them suddenly.
Mo ló máa borí wọn.
You will overcome them.
Ẹ bá mi ka díẹ̀ sí àǹtí. Yes. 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 Ṣé ẹ rí báyìí nígbà tí ẹ̀mí búburú bá ti dé sí ara Sọ́ọ̀lù.
When the evil spirit came to Saul,
Dáfídì á fọwọ́ rẹ̀ kọrin.
David will use his hand to play.
Kí ló máa wá ṣẹlẹ̀ sí tó bá kọrin? Lójú ẹsẹ̀ ó máa sàn fún Sọ́ọ̀lù. Ara Sọ́ọ̀lù á dẹ̀ dá. Ṣé ẹ rí pé olùrànlọ́wọ́ ló jẹ́ fún báyìí?
You know, David was an helper to Saul.
Ta ló ràn lọ́wọ́ tó fi dá ọ dúró?
Who is that person that you help and stagnate you?
Ta ló ń fẹ́ kó gòkè ṣùgbọ́n tó jẹ́ pé ìdádúró ẹ̀ ló ń fẹ́?
Who is that person that you supposed to go to get to the top and stagnate you?
Lẹ́yìn àdúrà òru yìí, irú alágbára bẹ́ẹ̀ ó máa wọgbó lọ lójijì.
After the prayer of tonight, such powerful people like that, it will enter,
Mo ló máa wọgbó lọ lójijì.
it will enter into a bush suddenly in Jesus' name.
Ẹ jẹ́ ká lọ sí ẹ torí àkókò ẹ jẹ́ lọ sí chapter 19.
Chapter 19, let us go to chapter 19.
Ẹ bá ń ka verse 1 and 2. First Samuel chapter 19.
Verse 1 and 2. Saul sì
Ẹ ṣe bẹ̀rẹ̀ ẹ túká o. Yes. Ẹ máa gbọ́ o, Sọ́ọ̀lù ó sọ fún Jónátánì ọmọ rẹ̀.
Saul, he told Jonathan his child
Yes. Àti gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀. Kí náà ló ní kó ṣe?
that they should kill David.
Ṣé ẹ rí i pé Dáfídì ràn Sọ́ọ̀lù lọ́wọ́ ni?
You know, David helped Saul.
Tó o bá pa wọ́n, wọn ó pa ọ́.
If you don't kill them, they are going to kill you.
Tólúwa ò bá gbé ọ níjà.
If God does not fight for you,
Ó fẹ́ ó ní ká pa Dáfídì.
he said they should kill David.
Kì í ṣe ìgbà mẹ́ta lolúwa ti lo Dáfídì fún Sọ́ọ̀lù kó rescue ẹ̀.
Not three times that God has used David for Saul to rescue him.
Olúwa náà ti lò ọ́ fún àwọn kan.
God has used you to help some.
Pẹ̀lú bólúwa ṣe lò ọ́ fún wọn tó.
As much as the Lord help you,
Ohun tó fẹ́ padà fi san fún ọ.
what they wanted to use to pay it back for you
Òun ni kán gbé àìsàn lé ọ.
is to put sickness upon your body.
Òun ni pé kán fi kú máa lé ọ kiri.
It's for them to be pursuing you with death.
Kì í wá ṣe ẹnìkan ló gbélé lọ́wọ́ o.
It is not just a single person that placed it on.
Ta ni Jónátánì?
Who was Jonathan?
Ọ̀rẹ́ Dáfídì ni.
David's friend.
Ó sì tún jọmọ ọba. Ó mọ̀ pé ó mọ̀
He was a judge of the king. He knew that he knew David.
ẹni tí wọ́n fi tì ọ́ bí ọ̀rẹ́.
The person placed against you as a friend.
Ẹni tó fi tì ọ́ bí aya.
The person they put in your life as a wife.
Ẹni tó fi tì ọ́ bí ọkọ.
The person standing against you as husband.
Ẹni tó fi tì ọ́ bí alájọbí.
The person they put against you as a relative.
Máa bá wa aṣọ kó má bàa lè dé ipò yìí.
Help us to watch him not to get to this position.
Ẹ̀mí mímọ́ máa pín yín níyà lójijì.
Holy Spirit shall separate you tonight in Jesus' name.
Jọ ẹ bá mi ka díẹ̀ sí mà. Yes.
Ẹgbọ́n àgbà Jonathan ọmọ Dáfídì, ó wá fẹ́ràn Dáfídì púpọ̀ púpọ̀.
Jonathan, child of David, the child of Saul, love David too much.
Ẹni t'Olúwa máa lò fún ọ tí ó fẹ́ ọ fẹ́ bùkátà rẹ.
The person whom God will use for you and love you and take your responsibility.
Tí ó gbà ọ́ bó o ṣe fẹ́.
The one will deliver you as you please.
Tí ìrìn àjò fi máa yá ọ.
For the journey to be very fast for you.
Tó o fi ní kú sínú àṣìwọ̀ ọkọ̀.
For you not to die in that wrong vehicle.
Lẹ́yìn àdúrà òru yìí, o máa bọ́ sí ẹni náà lọ́wọ́.
After the prayer of tonight, you will fall into his hand.
Instead tó yẹ kí Jonathan pa Dáfídì,
Instead for Jonathan to kill David, what he did was that he was loving him more and more.
ohun tó ṣe ni pé ó fẹ́ràn rẹ̀ sí. Ó nífẹ̀ẹ́ rẹ̀ sí.
He loved him more and more.
Ó fẹ́ràn rẹ̀ sí.
He loved him more and more.
Ẹnìkan náà wà tó yẹ kó fẹ́ràn ẹ.
There is somebody that's supposed to love you.
Àṣìwọ̀ ọkọ̀ ló jẹ́ kó kórìíra ẹ tẹ́lẹ̀.
Entering into wrong vehicle make him to hate you before.
Láti òru yìí lọ,
As from tonight onward,
ẹni tí ó bẹ̀rẹ̀ sí fún ọ láyọ̀,
somebody that will start giving you joy,
tí ó bẹ̀rẹ̀ sí fi ìdùnnú wọnú ayé ẹ,
that will enter into your life through happiness, that will enter into your life through help.
tí ó bẹ̀rẹ̀ sí fi ìrànlọ́wọ́ wọnú ayé ẹ, ó yá lọ máa bọ́ sí wọn lọ́wọ́.
Go and fall into his hand in Jesus' name.
Ẹ bá mi kà díẹ̀ sí. Yes. Yes. Ẹ wá gbọ́ o.
Listen.
Sọ́ọ̀lù bàbá mi, ó ń wá ọ̀nà láti pa ọ́.
Saul, my father, is looking for a way to kill you.
Yes. Mo bẹ̀ ọ́. Kíyèsí ara rẹ o títí di òwúrọ̀.
Be careful.
Yes. Sàpamọ́ ṣẹ́ẹ̀rì.
Hide yourself.
Ọ̀pọ̀lọpọ̀ kò fi ara rẹ̀ pamọ́.
Many people, they don't hide themselves.
Dáfídì alágbára ni.
David was a very powerful man.
Ó pa Gòláyátì.
He killed Goliath.
Ó pa Bíárì. Ó pa kìnìún.
He killed bears and also lion.
Bọ̀ síbẹ̀síbẹ̀, Sọ́ọ̀lù ń lépa ẹ̀mí ẹ̀ láti pa.
But still, Saul was pursuing his life to take it.
Ó ń lépa ẹ̀mí ẹ̀.
He was pursuing his life to take it.
Torí pé kò fẹ́ kó dáa fún.
He didn't want him to be well with him.
So o gbúdọ̀ fi ara ẹ̀ pamọ́ lẹ́yìn tó bá ti kúrò nínú àṣìwọ̀ ọkọ̀.
After you've left the wrong vehicle, you must hide yourself.
O gbúdọ̀ wá bìkan kó ra fara pamọ́ sí.
You must find a secret place to hide yourself.
Ọ̀nà mẹ́ta kan wà téèyàn gbúdọ̀ fara pamọ́ sí.
There are three places that we are supposed to hide ourselves.
One, inú Ọlọ́run.
One, in God.
Two, ibi tí wọ́n ti fẹ́ ọ fẹ́ bùkátà rẹ.
Two, where they love you with your responsibility.
Three, inú ọ̀rọ̀ rẹ̀.
Three, in His word.
Ó ní ọ̀rọ̀ rẹ lèmi ń pamọ́ sí àyà mi,
He said, your word, I keep it in my mind.
kí n má bàa lè ṣẹ̀ sí ọ.
Not for me to sin against you.
Ẹ lọ sí verse 8 torí àkókò wa.
Verse 8, because of our time.
Ẹ́ kí náà ló tún wà? Ogun mìíràn tún wà torí àṣìwọ̀ ọkọ̀, but ní chapter 18 wọ́n lọ bẹ́ẹ̀ ni o, àbí chapter 16.
There was another war. Chapter 18, they went to beg David.
Wọ́n bẹ̀ ní 16, but láti 19 ogun bẹ̀rẹ̀ sí dìde sí Dáfídì.
From 19, battle was rising against David.
Wọ́n lo Dáfídì,
They used David and they dropped him.
wọ́n dẹ̀ drop ẹ̀. Bẹ́ẹ̀ náà ṣe lò ọ́.
That is why they use you.
Wọ́n lò ọ́ jagun.
They use you.
Wọ́n lò ọ́ dolówó.
They use you to become a rich person.
Wọ́n lò ọ́ láti achieve aim wọn.
Okay, they use you to achieve their aim.
Ṣùgbọ́n lẹ́yìn ẹ̀, wọ́n mọ̀ bá ṣe ń fi ọ́ dájọ́ lẹ̀.
But after it, they know how to, they will use you to establish church.
Wọ́n mọ̀ bá ṣe ń fi ọ́ ṣe ìsọjí.
They know how to use you as revivalist.
Bọ̀ tó bá ti ṣe tán tí ọmọ ìjọ dé díẹ̀,
But after they reach a member's call, hatred will start.
ìkórìíra máa ń bẹ̀rẹ̀ sí farahàn ni. Ohun tó wà lára rẹ tó máa ń sọ ọ́ di ọ̀rẹ́ ológun, ọ̀tá àwọn aláàánú, ogun yẹn máa ṣẹ́ lára rẹ lónìí.
What is in your body that make you to become a friend of those Amen. That battle will conquer in your body today in Jesus' name.
Tí o bá rìn nínú ayé,
If you are walking in this world, you don't have wisdom or understanding.
tó o bá ní òye, ọ̀tá yóò gbé ọ mì.
Enemy will just swallow you.
Ìdí tó jẹ́ kéèyàn ka Bíbélì kíyè rẹ̀ ṣí nìyẹn.
That is why you must read the Bible.
Wọ́n ní ogun sì tún pọ̀ sí.
And battle was multiplied.
Kì í ṣogun kan mọ́ o.
Not two, one, one, not one battle.
Dáfídì Sọ́ọ̀lù rán onírúurú ènìyàn sí.
Saul sent various people to David.
Ṣé ẹ lè bá ń ka díẹ̀ sí ká tó máa lọ?
Can you read it more?
Yes. Dáfídì jáde lọ. Ẹ máa wo pẹ̀lú síbẹ̀síbẹ̀ bí Sọ́ọ̀lù ṣe fẹ́ pa Dáfídì,
As much Saul wanted to kill David,
ó tún padà Gbọ́ bùkátà lórí Sọ́ọ̀lù, kò fẹ́ kó kú.
Even he was taking responsibility of Saul, he didn't want him to die.
Ó tún lọ bá Gòláyàtì àwọn ará Fílísì, ó tún fẹ́ lọ bá wọn jà.
He still went to Goliath the Philistine to fight with them.
Bá a ká díẹ̀ sí àǹtí mi. Yes. Ẹ máa gbọ́, wọ́n ní ó pa wọ́n púpọ̀.
He killed them too much.
Ẹ́ gọ́, ṣé ó yẹ kó tún lọ fi fọkànbalẹ̀ máa gbèjà ọ̀tá rẹ̀?
Was he supposed to go and fight against enemy with the rest of mind?
Dáfídì nífẹ̀ẹ́ Sọ́ọ̀lù púpọ̀.
David loved Saul too much.
Ṣùgbọ́n Sọ́ọ̀lù ò nífẹ̀ẹ́ Dáfídì.
But Saul did not love, I mean, David.
Ẹni tó fẹ́ràn tí ò fẹ́ràn rẹ.
Somebody you love and he doesn't love you.
Ikú tó fi ń wá ọ kiri yẹn.
The death that is using to pursue you.
Ogun tó fi ń wá ọ kiri yẹn.
The battle is using to pursue you.
Ó máa parẹ́ mọ́nú ogun yẹn pátápátá.
He is going to vanish in that battle in Jesus' name.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ka díẹ̀ sí i.
Read it a little bit.
Ó mo fẹ́ kí bí iye yín dáadáa ní ká tó lọ nú àdúrà.
I want you to understand this place very well before we pray.
So ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe bólúwa sọ̀rọ̀.
You will know how to speak with the Lord.
Yes. Ẹ̀mí lẹ́yìn ìgbà tó ti lọ jagun fún.
After he fought for on his behalf,
Olúwa mọ̀ pé bí Dáfídì ṣe jagun tó ti tún pààyàn yẹn, àwọn èèyàn á máa èlì Dáfídì, ó wá kúkú tún fi ẹ̀mí ibi mìíràn ó tún fi sí ara ẹ̀.
God knew that as he went to fight and kill everything, he knew that people will continue to give echo unto him, and he put another evil spirit into the life of Saul.
Ó yá, ẹ bá ń ka díẹ̀ sí i. Ó wá jókòó nílé ẹ̀. Yes. Dáfídì ń tọwọ́ rẹ̀ kọrin lára dùrù. Ẹ máa wo ẹni tó fẹ́ kẹ́mi búburú lọ lára ẹ̀.
David was praying. Somebody wanted evil spirit to live his life.
Ẹ ká bẹ̀yẹn dáadáa. Yes. Wọ́n ó fẹ́ fi ẹṣin yẹn, ẹni tó fẹ́ ó fẹ́ kí ẹ̀mí burúkú jáde tó ti jáde.
He wanted evil spirit to get out of his body.
Ó wá tó fẹ́ fi ẹṣin yẹn.
He wanted to use that spear in order to press him to the wall.
Ó fẹ́ fi gún mọ́ ògiri. Idà tí alágbára gbé sókè láti fi ṣá ọ.
The sword the powerful people raise up to sword you.
Idà tí ìkà ènìyàn gbé sókè
The sword that evil people raise up in order to pierce you.
láti fi ṣá ọ. Torí pé kó má bàa lè débi tó ń lọ.
For you not to get to where you are going.
Idà yẹn máa pa wọ́n lójijì.
That sword shall kill them suddenly in Jesus' name.
Àwọn tó làdúrà yẹn ò sàmí.
The owner of the prayer didn't say amen.
Idà tí alágbára gbé sókè.
That spear that the powerful people raise up.
Idà tó gbé sókè láti fi ṣá ọ.
The sword that they raise up to hit you.
Ẹni tó gbé idà yẹn sókè.
The person who raised it up.
Ẹni yẹn máa kú lójijì nítorí ọ̀rọ̀ ẹ̀.
That person shall die suddenly in Jesus' name.
Idà gbèsè tán fẹ́ fi ṣá ọ.
I mean the spear of debt that they want to hit you.
Idà ìkórìíra tán fẹ́ fi ṣá ọ.
That sword of hatred that they wanted to use against you.
Idà promise and faith tán fẹ́ fi ṣá ọ.
That sword of promise has failed they wanted to use to hit you.
Idà mọ́rìnrànlọ́wọ́ tán fẹ́ fi ṣá ọ.
I mean the sword of supply that they want to use.
Mo sọ tẹ́lẹ̀ bí wòlíì.
I said it as a prophet.
Idà yẹn ó yá kó sá wọn padà.
Amen.
Yes. Ẹ jókòó, à ń bọ̀. Yes.
Sit down.
Ṣùgbọ́n Dáfídì jẹ́rìí báyìí. Dáfídì jẹ́ ọlọ́gbọ́n.
David was very wise.
Ó yẹra kúrò.
A little bit, he left Saul.
Yes. Ó yẹ kúrò bẹ́ẹ̀.
I mean, he left that place.
Ó wá fún ara rẹ̀ sọ ẹṣin mọ́ ògiri.
And by himself, he pressed the sword with the wall.
Kí ló máa ṣẹlẹ̀ sí ẹṣin yẹn?
What will happen to that spear?
Ẹṣin yẹn máa kú ni, torí mo mọ̀ pé orí ẹṣin yẹn á wọnú ògiri lọ ni.
I know that the peak of that spear will enter into the wall.
Nǹkan tí ẹni olórí ogun ẹ̀, nǹkan tó fẹ́ràn jù.
The horse of your battle love most.
Ẹ̀mí mímọ́ máa gbà lọ́wọ́ ẹ̀ lónìí.
Holy Spirit will take it away from his hand today.
Àní ẹni tó jẹ́ olórí ogun fún ọ.
The horse of battle for your life.
Ohun tó fẹ́ràn jù gan.
What he loved most.
Sọ́ọ̀lù fẹ́ràn ẹṣin yẹn.
I mean, Saul loved that spear.
But ẹṣin yẹn kọlu ògiri gbígbẹ.
But that spear get into the wall.
Ohun tí olórí ogun rẹ̀ fẹ́ràn jù.
What the horse of your battle loves most.
Ẹ̀mí mímọ́ àti àrá máa gbà kúrò lọ́wọ́ ẹ̀.
Holy Spirit and thunder shall take it away from his hand in Jesus' name.
Ẹ bá ń ka díẹ̀ sí àǹtí. Yes. Dáfídì sá.
Saul sent message. He said they should go and kill it in the morning.
Ó ń fogun jà ọ́.
It's waging war against you.
Ó ń dààmú ẹ.
It's troubling your life.
Ó ní ká tún wá lọ sílé bàbá ẹ̀.
He said they should go and look for him in his father's house.
Ṣé rí ogun tó bá ti lè bá yàn jáde láti ilé bàbá, ilé ìyá?
The battle that went with somebody from his father's household,
Ogun yẹn ló burú jù.
that battle was very brutal.
Ogun tó le jù láyé
That the most brutal battle in this world is the battle of the same relative.
ni ogun alájọbí. Ó lè jẹ́ ti ìyá, ó lè jẹ́ ti bàbá.
It may be that of the mother or father.
Ó lè jẹ́ ti ẹ̀gbọ́n, ó lè jẹ́ ti àbúrò.
It may be the younger or elder brothers.
Ohun tó ran Dáfídì lọ́wọ́ ni pé
What helped David was that
àwọn ẹbí rẹ̀ ò lọ́wọ́ sí ogun tó ń ja Dáfídì.
his relative, his household did not have battle to the battle against David.
Nǹkan ẹyọ kan tí Sọ́ọ̀lù ṣe rí Dáfídì pa nìyẹn.
That is what the only thing that Saul did against him.
Tó bá jẹ́ wípé ohun tó ṣẹlẹ̀ sí Jósẹ́fù ló ṣẹlẹ̀ sí Dáfídì,
If it happened that what happened to Joseph happened to David,
Jósẹ́fù á kú sínú ògo.
Joseph will die in that glory.
Ṣùgbọ́n Ọlọ́run ran Dáfídì lọ́wọ́.
But God helped David.
Bí Olúwa yan Dáfídì láàrin àwọn ọmọ bàbá ẹ̀.
God appointed David among his siblings.
A rí kà nínú àkọsílẹ̀ pé inú sì bí àwọn ẹ̀gbọ́n rẹ̀ sí ìfàmì òróró yàn yẹn.
We didn't read it in the document that the brother was very, very angry to the anointing of David.
Ọlọ́run ra wọ́n níyè, kò jẹ́ kíyè wọn ó ṣí.
God removed their understanding, hindered their understanding to be open.
So àṣírí Dáfídì kò ráyè tú sí ọwọ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀.
They didn't know about the secret of David.
Torí irú ibẹ̀ yẹn náà bá ti lé Dáfídì sí ọwọ́ ọ̀tá.
In that place, they would have pushed David into the hand of enemies.
Ogun tó ń jà ọ́ torí pé àwọn ẹbí rẹ̀ mọ̀ sípa ẹ̀.
The battle against your life, it is because your relative knows something about it.
Òun ló jẹ́ kógun yìí kó le jù.
That is why the battle is so fierce.
Ogun ilé àti tìta tó ń jà ọ́,
The battle out and the battle in against your life,
tí ò jẹ́ kó o ti débi tó yẹ kó o dé.
hindering you to get where you are supposed to get.
Ogun yẹn máa padà lẹ́yìn ẹ̀ lálẹ́ yìí.
The battle will leave your life today in Jesus' name.
Ẹ jẹ́ àfòyókù ká lè tètè máa lọ.
Let us keep the rest for us to go in haste.
Ẹ jẹ́ ń fi ti Dáfídì àti ti ọmọ rẹ̀ sílẹ̀.
Let me leave that of David and his child.
But ẹ jẹ́ lọ sí Second Samuel.
Let us go to 2 Samuel.
Second Samuel chapter 15
2 Samuel chapter 15,
verse 13 to 17.
verse 13 to 17.
Second Samuel 15.
2 Samuel 15.
Yes, 15:13. Ẹgbọ́n sókè mọ́mí ẹ̀ dákun. Ẹnìkan wá rò fún Dáfídì pé iyì àwọn ọmọkùnrin Ísírẹ́lì ó ti ṣí sí Absalomu. Ẹ wo àṣìwọ̀ ọkọ̀ Dáfídì àti ọmọ rẹ̀.
See, taking the wrong vehicle with David.
Iyì àwọn ọmọkùnrin ti ṣí o
The heart of the men of the Israel were after Absalom.
sí ọ̀dọ̀ Absalomu.
But
Yes. Yes. Ẹ dìde. Ṣẹ́rí Dáfídì kò sá níwájú Gòláyàtì,
see David. He didn't run away in the presence of Goliath.
bọ̀ ó sá lọ níwájú ọmọ ẹ̀.
But he was running away from the presence of his own child.
Torí pé ọmọ yẹn máa àṣírí Dáfídì.
But because the child knew the secret of David.
Ẹbí ènìyàn máa mọ àṣírí ènìyàn.
If somebody knows the secret of another person, he will know the place of his power.
Ó máa mọ ibi agbára ẹ̀. Ṣùgbọ́n lónìí, ogun tó ká ọmọ,
But today, the battle that encamp you, the battle of father's household that encamp you, that of the mother household that encamp you, with the authority of God Almighty,
ogun ilé bàbá tó ká ọmọ, ogun ilé ìyá tó ká ọmọ, pẹ̀lú àṣẹ Olódùmarè, ìwọ máa bọ́ nínú ogun yẹn lálẹ́ yìí.
you are going
Mo ló máa bọ́ nínú ogun yẹn lálẹ́ yìí.
to be delivered from that battle tonight in Jesus' name.
Dáfídì sá,
David ran.
ó sá níwájú Sọ́ọ̀lù,
He ran in the presence of Saul.
ó sá níwájú Absalomu ọmọ rẹ̀ náà.
He ran from the presence of Absalom.
Ogun méjì wá ń jà Dáfídì papọ̀.
Two battles were fighting against David simultaneously.
But at the end of the day, Dáfídì débi tó yẹ kó dé.
Ní òpin gbogbo, David got to where he was supposed to get to.
41 kan gbọ́ mi ní alẹ́ yìí.
21 people are listening to me tonight.
Ibi tí a ti design fún ayé ẹ̀.
Where we've designed or choosing for your life.
Ibi tí àsọtẹ́lẹ̀ gbé pé o máa wà.
Where the prophecy said you are going to be.
Ibi tí ìran gbé pé o máa wà.
Where the vision said you are going to be.
Mo sọ tẹ́lẹ̀ padà.
I prophesy back.
Àwọn tó dúró pò ní débẹ̀ yẹn.
Those who say you will not get to the place,
Ẹ̀mí mímọ́ máa fi wọ́n rúbọ fún ọ.
Holy Spirit will make them a sacrifice for you.
Mo lẹ́mìí mímọ́ máa fi wọ́n rúbọ.
Holy Spirit will make them a sacrifice for you.
Ẹ jọ, ẹ má kabẹ̀ yẹn mọ́, ẹ jẹ́ ká lè lọ gbàdúrà.
Don't read that place anymore for us to go and pray.
Ẹ wá wo nǹkan tí Dáfídì wá padà ṣe nígbà tí ó jáde kúrò nínú àṣìwọ́ ọkọ̀.
See what David did when he came out of the wrong vehicle.
Nǹkan tọrọ ẹ̀ náà máa padà yọrí sí rèé o.
This is what your own affair will lead to.
Ó ní ijó ni yóò yọrí sí.
It will lead to dance.
Ẹ̀rín ni yóò yọrí sí.
It will lead to laughter.
Ohun tọ́tá rò pé yóò gbomi lójú mi.
What the enemy think it will collect tear from our eyes.
Ẹ̀rín ni yóò yọrí sí.
It will lead to laughter.
Second Samuel chapter 22.
Second Samuel chapter orí kejìlélógún.
Chapter 22 verse 1 to 5.
Orí kejìlé.
Ta ló ń kà á? Dáfídì sọ ọ̀rọ̀ orin yìí, ṣé ẹ rí báyìí?
See,
Ìwọ náà máa ronú sírú orin tó fẹ́ tó máa kọ o.
be thinking about the sing you are going to sing.
Kì í ṣe ní ọdún tó pọ̀ o.
Not next year.
Ọdún yìí ló máa kọrin yẹn o.
You are going to sing that song this year.
Ọdún yìí ló máa kọrin yẹn o.
You will sing that song this year.
Torí pé ibi tó fẹ́ dé yẹn,
That place you wanted to be, you want to be.
àánú máa gbé ayé ẹ lọ bẹ̀ o.
Mercy, mercy shall take your life to the place.
Wọ́n ní ó kọrin sí Olúwa.
He sing this song unto the Lord.
Yes. Lọ́wọ́ gbogbo kí náà pé gbogbo àwọn ọ̀tá rẹ̀.
All his enemies.
Ọ̀tá ilé tó ká ọ mọ́.
The enemy of household that encamp you.
Ọ̀tá ìta tó ká ọ mọ́.
The enemy outside that encamp you.
Tí Olúwa bá lè gba Dáfídì lọ́wọ́ gbogbo ọ̀tá,
If God could deliver David from the enemies,
Olúwa máa gbà ọ́ náà lálẹ́ yìí o.
God shall deliver you tonight in Jesus' name.
Mo lólúwa máa gbà ọ́ lálẹ́ yìí.
The Lord shall deliver you tonight.
Wọ́n ní Olúwa gba Dáfídì lọ́wọ́ gbogbo ọ̀tá rẹ̀.
God delivered David from all his enemies.
Ẹ jókòó, Olúwa gba Dáfídì lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá rẹ̀.
God delivered David from the hand of all his enemies.
Ní ọjọ́ náà.
On that day.
Ọjọ́ wo lolúwa máa gbà wọ́n náà? Mi ò gbọ́ ohun tẹ́ wí o.
Where?
Mo ní ọjọ́ wo lolúwa máa gbà ọ́?
Where?
Ọjọ́ wo lolúwa máa gbà ọ́?
Where will God deliver you? Where?
Ọjọ́ wo ló máa gbà ọ́?
Where will God deliver you today? Today.
Ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi, tí mo bá ti béèrè lọ́wọ́ yín,
You youth like me. If I ask from you,
ìgbà méje ni o máa sọ pé now, now.
you are going to say this seven times.
Ọjọ́ wo lolúwa máa gbà ọ́ lọ́wọ́ ọ̀tá?
Now, now. Where will God deliver you?
Mo lọ́jọ́ wo lọ́lọ́run máa gbà ọ́ lọ́wọ́ ọ̀tá?
Where?
Ọjọ́ wo lolúwa máa gbà ọ́ lọ́wọ́ ọ̀tá?
Where?
Ọjọ́ wo lolúwa máa gbà ọ́ lọ́wọ́ ọ̀tá?
Now, now.
Ọjọ́ wo lolúwa máa gbà ọ́ lọ́wọ́ ọ̀tá? Ọjọ́ wo lolúwa máa gbà ọ́? Ọjọ́ wo lolúwa máa gbà ẹ́? Ọjọ́ wo lolúwa máa gbà ẹ́? Ẹni tó bá ní kò ní rí bẹ́ẹ̀,
Somebody say it will not be so.
ẹni yẹn máa kú lójijì.
When will God deliver you from the hand of your enemy? Now, now. Somebody will say it will never be so. It will die suddenly in Jesus' name. In seven times. He says so.
Amen.
Amen.
Ẹ kà díẹ̀ sí i.
Read it a little bit.
Yes. Ó wí pé Olúwa ni àpáta mi. Ṣé ẹ rólúwa báyìí?
See the Lord.
Orin yẹn, bọ̀tà àwọn olórin ayé ti yí padà o.
But the worldly musician, they've changed that song.
Wọ́n ní ṣé ìró Olúwa o, ṣé ìró Olúwa o.
Are you seeing the Lord? Are you seeing the Lord?
Asọ̀rọ̀ máa yẹ.
It says and comes through.
Asọ̀rọ̀ máa yẹ, ṣé ìró Olúwa o.
Are you seeing the Lord? It says and it comes through.
But àwọn olóṣèlú ti ṣe ìyẹ̀, wọ́n ní ṣé ìrí iṣẹ́ wa o, ṣé ìrí iṣẹ́ wa o. A sì rí iṣẹ́ wọn o.
The politician, they've changed that song. Are you seeing our work? Are you seeing our work? And we don't see their work.
Ẹ kà síwájú díẹ̀ sí mà. Yes. Ọlọ́run àpáta, ẹni tó lè gbà ọ́ nìyẹn o.
That is somebody who can deliver you.
Ẹni tó gba Dáfídì yẹn nìyẹn o.
The one who delivered David.
Ọlọ́run àpáta mi.
God in my rock.
Àwọn nǹkan kan wà tó ẹ̀pù Dáfídì.
There were some things that helped David.
Number one, Dáfídì ní ìfẹ́.
Number one, David had love.
Tí o bá fẹ́ rìn jìnnà, ìwọ náà máa fẹ́ rere.
If you want to move far, you are going to love good things.
Ṣé ìwọ ń fẹ́ rere fún àwọn ẹlòmíràn?
Are you loving good things for others?
Ṣé ìwọ fún ara rẹ ò jẹ́ àṣìwọ́ ọkọ̀ fún àwọn ẹlòmíràn?
Are you not a wrong vehicle to others?
Ọ̀pọ̀lọpọ̀ problem náà jẹ́ sínú life àwọn ẹlòmíì.
Some their problems to the life of others.
Wọ́n dẹ̀ fẹ́ dìde.
And they want to be lifted up.
But àwọn rọ̀ mọ́ ẹnìkan.
But they They grip with somebody and they wanted to move her.
Wọ́n dẹ̀ fẹ́ rìn síwájú. Dáfídì ò ṣe bẹ́ẹ̀ o.
David did not do like that.
Ó fẹ́ Sọ́ọ̀lù.
He loved Saul.
Torí kó mọ̀ pé ó pẹ́ ó yá òun ó débi tó ń lọ.
He knew that eventually he will get to where he was going.
Ibi tó Olúwa kọ mọ́ dandan ni ó máa débẹ̀.
Where God designed for you.
Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀.
Somebody say it will never be so.
Ẹni yẹn ló máa kú nítorí ọ̀rọ̀ ẹ. Mo lẹ́ni yẹn máa kú nítorí ẹ. Mo ló máa kú nítorí ẹ.
Amen.
Dáfídì ó nífẹ̀ẹ́.
David, he loved.
Ìkejì, Dáfídì bẹ̀rù Olúwa.
Secondly, David feared the Lord.
Ìkẹta, Dáfídì ní ìgbẹ́kẹ̀lé.
Thirdly,
Ọ̀tọ̀ ní kéèyàn fẹ́ Olúwa, ọ̀tọ̀ ní kó ní ìgbẹ́kẹ̀lé.
it is different to love God or to trust God.
Dáfídì gbẹ́kẹ̀lé Olúwa.
David really rely on the Lord.
Pé Olúwa tó lè gbà mí lọ́wọ́ Gòláyà.
The Lord who could deliver me from Goliath.
Olúwa tó lè gbà mí lọ́wọ́ Àmọ̀tẹ́kùn.
The Lord who could deliver me from bear.
Olúwa tó lè gbà mí lọ́wọ́ lion.
The Lord who could deliver me from the hand of the lion.
Ó ní ìgbẹ́kẹ̀lé nínú ẹ̀.
He trusts God.
Àwọn ẹ̀gbọ́n rẹ̀ sọ pé ó lè pa Gòláyà.
The brother said you could not kill Goliath.
Sọ́ọ̀lù kan ní ó lè pa Gòláyà.
Even Saul told him that you could not kill Goliath.
Ó fi bí Ọlọ́run ti tóbi tó wọ̀n wọ́n.
He saw the supremacy of God.
That's number 4.
Number 4.
Dáfídì mọ bí Ọlọ́run ti tó.
God knows the supremacy of God.
Ó ní ẹ̀gbọ́n ẹ̀yin ẹ̀gbọ́n mi.
I mean, David knew. He said, "Here, my brother."
Ó ní ẹ ò sí mbẹ̀ nígbà tí bíárì kan tó yọ sí mi nígbà tí mò ń da àgùntàn bàbá mi.
He said, "You are not here." When a bear, he came to me. When I was hearing the animals of my father, he said he collected and followed it.
Ó ní ó gbà, ó ní mo tẹ̀lé. Ó ní mo gbà mú báyìí nírúgbà báyìí.
I took it through this place and I tore it.
Mo dẹ̀ pa á. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ sọ pé ha.
The brother said, "Ah."
Ó ní ẹ̀ tún máa gbọ́ o.
He said, "Here, you are not here."
Ẹ ò tún sí mbẹ̀ nígbà tí kìnìún kan tó tún yọ sí mi inú gbó.
When the lion, he appeared unto me in the bush, I follow it by my spear.
Ó ní mo tẹ̀lé pẹ̀lú ọ̀pá mi. Ó ní mo sì pa á.
I collected it instantly.
Lójú ẹsẹ̀ Sọ́ọ̀lù bọ́ aṣọ ogun rẹ̀.
Saul removed the garment of war.
Ibẹ̀ yẹn ni Sọ́ọ̀lù ti fi Dáfídì jọba láì mọ̀.
That was how Saul appointed David as a king.
Fúnra ara rẹ̀ ló fi Dáfídì jọba.
By himself, he appointed to David as a king.
Ó bọ́ aṣọ ogun rẹ̀.
He put on the garment of battle.
Nígbà tó gbọ́ nǹkan tí ọkùnrin alágbára sọ,
When he had the powerful man what he said, he put on David.
ó gbé sí ọrùn Dáfídì. Dáfídì pé eléyìí ti tóbi jù fún mi.
David said this one was very heavy.
Ẹ jẹ́ kí n tọ́ lọ lórúkọ Olúwa.
Let me go to him in the name of the Lord.
Bọ̀ kò sí nínú àkọọ́lẹ̀ pé Sọ́ọ̀lù wọ aṣọ yẹn padà.
There is not in the record that Saul I mean, put on that garment.
Aṣọ agbára olórí ogun ẹ.
What is that powerful cloth?
Ẹ̀mí mímọ́ máa bọ́ kúrò lọ́rùn ẹ̀.
Amen.
Mo ní ẹ̀mí mímọ́ máa bọ́ kúrò lọ́rùn ẹ̀.
Amen.
Sọ́ọ̀lù pé Dáfídì pé ẹ jẹ́ n tọ́ lọ.
So David said, "Let me go to him."
Ó ní wo ìwọ Gòláyà.
He said, "You Goliath, today I walk to use your head to the bird of the air."
Lónìí yìí lèmi yóò fi ojú rẹ, orí rẹ fún ẹyẹ ojú ọ̀run. Gòláyà ti fi Dáfídì wé òkú ajá.
Goliath exemplified David as a dead dog.
Ó èmi ló tọ̀ wá pẹ̀lú àwọn ọ̀pá ọfà.
You came to me with just staff. With just staff.
Lẹ́nu èmi máa ó fi wé òkú ajá.
Exemplified David as a dead dog.
Dáfídì pé mo tọ̀ wá lórúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì.
David said, "I came to you with the name of the Lord."
O má tiẹ̀ ká àǹtí.
Don't read it.
Òkú ẹyọ kan ṣoṣo
Just only one stone.
tó ibi kan ṣoṣo, space kan ṣoṣo tó wà níbi ibẹ̀.
Just only one space in the place.
Ibẹ̀ ni òkúta Dáfídì wọ̀.
That David stone and the place.
Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ agbára yìí.
Hear this word of authority.
Ẹni tí yóò jẹ́ kó débi tó yẹ kó dé.
Somebody hindering you to get to where you are supposed to get.
Àrá Olódùmarè ó máa pa á lójijì.
Thunder of God Almighty. And we kill him suddenly.
Dáfídì mọ títóbi Ọlọ́run.
David know about the supremacy of God.
Ǹjẹ́ ìwọ náà mọ títóbi Ọlọ́run lónìí sá?
Do you know about the majesty of God?
Ṣé o lè sọ bí Ọlọ́run ti tó?
Do you know how majestic God is?
Ṣé o lè sọ bí Olúwa ti tó?
Can you say about the majesty of the Lord?
Number 6, Dáfídì ní vision fún mi tó ń lọ.
Number 6. David had vision to where he was going.
Ó mọ̀ pé wòlíì yàn án.
He knew that the prophet appointed him.
Bọ̀dá, ṣé wọn náà ní vision?
Brother, do you have a vision
Pé Olúwa dẹ̀ assign ẹ fún ìdí pàtàkì kan?
that God has assigned you for an important reason?
Àǹtí, ṣé wọn náà ń ro nínú ọkàn pé àkàndá lolúwa fi ọ́ dá?
Sister, are you taking it within your mind that you are an important person?
Let me tell you this.
Yes, sir,
Bí ogun rẹ bá ṣe tó, bẹ́ẹ̀ ni ògo rẹ ṣe tó.
as much as your battle is, that is how your glory will be.
Kò sí ológo tí kì í ní ogun.
There's no glorious children that will not have battle.
Láì sí ogun, kò sí ògo.
Without battle, no glory.
So tó o bá lógun, gbàgbé pé ológo.
If you don't have battle, forget about glory.
But if you know truly you have glory, you and battle ẹ jọ máa rìn papọ̀ ni.
Tí ọ̀pọ̀ ẹni tí ò bá ní ògo, ògo àtògo, you will continue to To work together.
But the more tó bá ti defeat ogun yẹn, bẹ́ẹ̀ lògo rẹ̀ ṣe máa gòkè.
The more you can defeat the battle, that is how your glory will come.
Mo sọ àsọtẹ́lẹ̀ agbára.
I prophesy powerfully.
Ogun tó yí ògo rẹ̀ po.
The battle encamp your glory.
Ogun tó yí ògo rẹ̀ po.
The battle encamp your glory.
Ogun tó yí ògo rẹ̀ po.
Battle that surround your glory.
Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
In the name of Jesus Christ.
Ogun yẹn kó parẹ́ o. Mo ní kó parẹ́.
Amen.
Mo ní kó parẹ́. Mo ní kó parẹ́. Mo ní kó parẹ́. Mo ní kó parẹ́. Mo ní kó parẹ́.
Amen. Amen.
Mo ní kó parẹ́.
Amen.
Ogun yí ògo rẹ̀ po.
The battle surround your glory.
Ìkeje, Dáfídì mọ̀ bọ́ ṣe ń rúbọ sí Ọlọ́run.
Seven things. David knew how to offer sacrifice unto God.
Sórí ẹni tó bá jẹ́ ológo àti ìràwọ̀
Somebody who have glory and a star,
tí ò mọ̀ bọ́ ṣe lè rúbọ sí Olúwa,
he doesn't know how to offer sacrifice unto the Lord.
kò sí bó ṣe lè débi tó ń lọ.
There's no how you can get to where you are going.
Kò sẹ́ni tí ń dókè tí kì í rúbọ.
There's no place somebody who get to the top without offering sacrifice.
Ìrúbọ kì í ṣe léè tán fi ọgbọ́n gbà lọ́wọ́ ẹ̀.
The sacrifice is not what they collect from you with wisdom.
But èyí tó fún ara ẹ̀ kí ìsínú ẹ̀.
The one you deliberately kill into the place by yourself.
Tí ẹ̀mí inú rẹ̀ ru ọ sókè
That the spirit within you provocate you in order to do by yourself.
láti ṣe fún ara ẹ̀. Tí wọ́n lè fi mi ọwọ́ Ọlọ́run.
In order to shake the hand of God.
Ṣé o ti fi nǹkan kan ṣéèkì ọwọ́ Ọlọ́run?
Have you used somebody to shake the hand of God?
Ẹ agbàdúrà ń bì kan lóṣù bíi 2 sẹ́yìn.
We pray in a place about 2 months ago.
Bẹ́ẹ̀ lẹ bàbá kan wá on nowhere.
I mean, so a father came from nowhere.
Wọ́n ní Olúwa rán wọn sí mi.
He said the Lord sent him to our daddy.
Pé mo fi nǹkan méjì mi ọwọ́ òun Olúwa.
That I used two things to shake the hand of the Lord.
Ó sọ ìkíní.
He said the first thing.
Ó ní ìkejì, ó sọ ìkejì.
He said the second thing.
Bàbá pásítọ̀ tó bá fẹ́ rìn jìnnà,
And but the pastor, if you want to move far, you are going to offer the sacrifice of the top place.
wàá rú ẹbọ ibi tó ga. Kì í ṣe pé o máa lọ gbé ẹbọ òkùnkùn.
It is not to take the sacrifice of the darkness.
Ṣé o ti dìídì sóò síìdì tí ò ń ṣe pé wọ́n fagídí gbà lọ́wọ́ ẹ?
Have you deliberately sown seed that they don't take it from your hand by force?
Torí kó o lè débi tó ń lọ.
For you to get to where you are going.
Ṣé o ti ṣerú ẹ̀ rí?
Have you done so before?
Dáfídì ó rú ẹbọ sí right place at the right time.
David offered a sacrifice to the right place at the right time.
Ọ̀pọ̀lọpọ̀ yín rúbọ sí wrong place
Many of you are offering sacrifice into the wrong place at the right time.
at the right time, but wrong place at the right time.
But wrong place at the right time.
Nínú constitution Bíbélì àti ti Ísírẹ́lì,
In the constitution of the Bible and that of Israel, just only a ram, a cow.
àgbò kan, màlúù kan, gbogbo nǹkan fi máa rúbọ ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan ni nínú Bíbélì.
Everything they will offer for sacrifice is just one, one, one.
But àwọn ìràwọ̀ wọ́n máa ń ṣe nǹkan tó ju nǹkan tí ènìyàn lásán máa ń ṣe.
But stars, they will do something greater than the thing of ordinary people.
Solomoni fúnra ẹ̀ willingly kó lè débi tó ń lọ.
Even that son himself, willingly, for him to get to where he was going.
Bíbélì pé ó rú ẹbọ 1,000 cows.
The Bible says he offered the sacrifice of 1,000 cows without telling him by the prophet, without telling him by a pastor.
Láì ṣe pé prophet kan ló sọ fún. Láì ṣe pé pásọ̀ kan ló sọ fún. Nígbà tó ṣe tán, fúnra ara Olúwa lolúwa wá bá a.
After doing it, but the Lord came to him.
Pé kí ló fẹ́?
What do you want?
Kí ló fẹ́ kí n ṣe fún ọ?
What do you want me to do for you?
Àǹtí ó kọjá àdúrà nìkan.
I mean, that thing, I mean, passes prayer alone.
Àti débi tó ń lọ kọjá pé àdúrà nìkan.
For you to get to where you are going passes prayer alone.
Òótọ́ ni o lè gbọ́ lálẹ́ ìkó mọ́gbà.
You may hear this night, you may not accept.
But mo mọ̀ pé mo ti ń bá yín sọ ọkàn Ọlọ́run bọ̀ láti bẹ̀rẹ̀.
And now I'm telling you the mind of God now.
And I will tell you the fact.
Èmi ò dẹ̀ sọ òtítọ́ fún yín.
Kò sírú ọgbọ́n tó rí dá.
There's no wisdom on what you can do.
Kí ló máa ṣe tó a fi push Ọlọ́run?
What are you going to do to push God?
Tó a fi push ẹ̀.
For you to push God.
Lórí òkè yìí rí.
On this mountain,
Wọ́n ti wá ra mọ́tò fún mi rí lórí òkè yìí.
they've come to buy a vehicle for me on this mountain.
Mo fẹ́ yà sí mímọ́ nísàlẹ̀ ńbẹ̀ yẹn.
I want to bless it in that place.
Mo gbọ́ ohùn Olúwa.
I hear the voice of the Lord.
Ọmọ ò tó mọ́tò lò.
Child, you are not supposed to use a vehicle.
Lọ gbé mọ́tò yìí fún èèyàn.
Go and dash this vehicle for somebody.
Ẹ̀mí mímọ́ dẹ̀ darí mi sí ẹni tí màá gbé fún.
Holy Spirit directed me to that person.
Àwọn pásọ̀ tán yí mi ká ń fi mí rẹ́rìn ẹlẹ́yà.
The pastor that surrounded me left me to scorn.
Pé ọkùnrin tó ó nípè lóòótọ́.
That this man had call indeed.
But àwọn èèyàn bá máa respect ẹ̀ torí mọ́tò kékeré yìí.
People will respect him because of this little car.
Wọ́n tún gbé mọ́tò mìíràn rárá fún mi.
They bought another vehicle for me.
Olúwa wípé ọmọ ò tí tó eléyìí lò.
The Lord said, child, you are not supposed to use this one.
Tún lọ fi ta ọrẹ sẹ́.
Go and dash it out.
Torí pé ibi tó ń lọ jìnnà.
Because where you are going is far.
Mo tún sọ fún ọ̀gá mi kan.
I told one of my master, hear the voice Of the Lord.
Mo ní gbọ́ ohun tí mo gbọ́ lélẹ́yìí. Wọ́n ní irọ́ irọ́ irọ́.
He said, no, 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 no.
Fi ọgbọ́n kún ìgbàgbọ́ rẹ.
Add wisdom to your faith.
Ọgbọ́n ni kò fi kún o.
Add it with faith.
Kí ló fẹ́ ṣe tó fi máa débi tó ń lọ bọ̀dá?
What are you going to do to get to where you are going?
Ààyè wà níwájú ẹ tó yẹ kó gbà.
There is a space for you ahead to take.
Dáfídì kò gbẹ́kẹ̀lé àdúrà nìkan.
David did not rely on prayer alone.
Dáfídì ó máa ń fi ìyìn rẹ̀, ó máa ń fi rúbọ sí Ọlọ́run.
David offered sacrifice unto the Lord with his praise.
Dáfídì máa ń fẹ́ pa àwọn ènìyàn lẹ́rìn.
David will like to make people to laugh.
Ó máa ń fẹ́ mú ìbànújẹ́ kúrò lọ́kàn àwọn ènìyàn.
He would like to remove sorrow from the heart of people.
Kí ló lè fi táì ní àwọn ènìyàn náà?
What can you use to take away the need of somebody that God will look upon your body?
Tí Ọlọ́run lè máa rò mọ́ ọ lára. Lastly, Dáfídì ó ní wòlíì tiẹ̀.
Lastly, David had his own prophet.
Ó dá wòlíì tiẹ̀ mọ̀.
He identified his prophet.
Ó mọ̀ pé wòlíì mi lélẹ́yìí.
He knew that this is my prophet.
Let me tell you this.
Jẹ́ sọ yìí fún ọ.
You cannot do it without your prophet.
O lè ṣe láì ṣe pé wòlíì rẹ̀ dá sí.
Ó lẹ́ni tá a máa rán sí ènìyàn.
There is somebody that they are going to send to you.
Ọjọ́ tó bá ti pàdé ẹni tí a rán sí ọ.
The day you meet somebody who is sent to you, that day the story of your life shall be changing.
Ọjọ́ yẹn ni sórí ayé a máa bẹ̀rẹ̀ sí change. Mo ń bọ̀ nínú ní ìlú kan lọ́sàn-án yìí lọ́sàn-án.
I was coming from a town this afternoon.
Mo wá pàdé ọba kan lójú ọ̀nà.
I met a king on the way.
Ọba yẹn wá lóun wò mí wájú.
The king said he was looking at me ahead.
Láìfù ni ó lé ní alẹ́ àná.
I mean, yesterday night, he parked.
Wọ́n wá park. Mo ní kábíyèsí bó ní tiẹ̀ nílùú yín bá bẹ́ẹ̀ ṣe fẹ́ràn mi tó.
I said, Jeffy, where is your town?
Ó ní wòlíì mi, ó ní ìlú mi náà lẹ́wàá yìí.
He said, this is my town.
Mo ló yá láàfin.
I said, let us go to the palace.
Mo ṣe wọ ààfin báyìí.
After I entered to the palace, I said, he said, quick, quick, wife.
Wọ́n ní olórí olórí olórí. Bí mo Jésù.
I said, Jesus.
Mo ní màmá.
I said, Mama,
Mo rí i pé wọ́n ju nǹkan kan sí i nínú.
I knew that they put something in your womb.
Kíní yẹn ń yí ní kò yín.
That something is rolling in your womb.
Mo ṣe gbàdúrà yẹn tán.
After pre-prayer,
Bàbá lọ kó wáìnì nínú ààfin.
the father brought wine from the palace.
Màmá sá eré jáde tẹ̀lé mi lẹ́yìn.
The mother followed me.
Wọ́n ní prophet.
He said, prophet, something you said.
Nǹkan tí ẹ sọ yìí. Òru ìjẹta.
Yeah, I mean, about 3 days ago night.
Kò sí kábíyèsí nílé.
Therefore, the king was not around.
Nǹkan kan sọlù mí gbù níkù.
Something just hit my womb like this.
Àtìgbà yẹn ní kù mí ti ń yí.
By that time, my womb was rolling.
Mo ní màmá.
I said, Mama, am I a prophet?
Ṣé wòlíì ni mí? Ah, ó ní ọ̀rọ̀ yìí, ó ní mo gbà yín gbọ́ láti bí ọdún 7 sẹ́yìn mi ò dẹ̀ fi yín lẹ̀.
He said, I believe you as about 7 days, 8 years ago.
Bọ̀dá, onídìí pásítọ̀ kan.
Brother, you need a pastor.
Onídìí wòlíì kan.
You need a prophet.
Ẹni tó lè dúró bíi Samuel níwájú Dáfídì rẹ̀.
Somebody who can stand like Samuel in the presence of David.
Tí ó fi òróró ibi tó ń lọ sí tí ó fi yàn ọ́.
The one who anoint you to the place you are going.
Tí Dáfídì lọ sábà.
If I mean the person whom David went to,
Pé ṣé kí n tẹ̀lé ogun yìí?
may I follow this man?
Ó ní tẹ̀lé.
He said, follow him.
Ó ní ní ti bíbá.
And pursue.
Wàá bá.
You are going to meet them and collect it.
Ó ní ti gbígbà. Olúwa gbà padà.
You are going to collect it back.
Ẹ nawọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Olúwa jẹ́ n rí ọ kílẹ̀ tó mọ́.
Let me see you before the day breaks.
Tó bá wù ọ́ kó gbàdúrà.
If you like, pray.
Tó bá dẹ̀ wù ọ́ má gbàdúrà.
If you like, don't pray.
Ìwọ ló mọ̀rọ̀ ara ẹ̀ lálẹ́.
And you know the matter of your life.
But a fẹ́ gbàdúrà.
We want to pray.
Olúwa jẹ́ n rí ọ.
Lord, let me see you before the day breaks.
Kí ilẹ̀ ó tó mọ́. Olúwa jẹ́ n rí ọ.
Let me see you before the day breaks.
Kí ilẹ̀ ó tó mọ́. Ó yá àdúrà náà.
Let us pray. Father, let me see you before the day break. In the name of Jesus. My Father and my God,
Ṣé bó ṣe máa gbàdúrà mọ́ lélẹ́yìí?
let me see you before the day break.
Ṣé bí agbára rẹ ṣe gbé mọ́ rè?
In the name of Jesus.
Ṣé bí agbára rẹ ṣe gbé mọ́ lélẹ́yìí?
Let me see you before the day break.
Ọlọ́run gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Àmín dáadáa.
Amen.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy on me.
À ń bọ̀ nú àdúrà sí i o.
We are entering into the prayer now.
Ara mi sí ẹ̀yin 41 kan níbí.
I am sent to 41 people here
Kó tó pé 21 days.
before 21 days.
Ẹ kú oríire kíákíá.
Instant, instant, instant congratulations.
Ẹ kú oríire kíákíá.
Instant congratulations.
A máa kí ọ kú oríire yẹn.
We are going to congratulate you.
Ẹ pé Jésù.
Call Jesus.
Olúwa jẹ́ n ráàánú gbà.
Let me receive mercy.
Ìwọ tó ṣàánú fún Dáfídì.
You have mercy on David.
Ẹ ṣàánú fẹ́mi náà.
Have mercy on me.
Àánú ló jẹ́ kí Dáfídì bọ́
Mercy allowed David to be liberated from all his enemies.
lọ́wọ́ gbogbo ọ̀tá rẹ̀. Ẹ nawọ́ yín méjèèjì sókè.
Lift up your two hands.
Olúwa jẹ́ n ráàánú gbà.
Let me receive mercy.
Ọba áńgẹ́lì àti ènìyàn.
God of angel and man.
Jẹ́mi náà ráàánú gbà.
Let me receive mercy.
Ó yá àdúrà náà.
Let us pray. Father, in Jesus' name.
Mercy. Let me receive mercy. In the name of Jesus. My Father and my God. Let me receive mercy. Let me receive mercy.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ṣé ẹ rí àdúrà yìí?
This prayer,
Mi ìmọ̀ye ìgbà tá a máa gbà o.
I don't know the time we are going to render it.
Àfìgbà tí n bá gbóhùn Olúwa.
Until I hear the voice of the Lord.
Tó bá dẹ̀ jẹ́ ìgbà kan náà ni.
If it is just only one time, if it is three times, lift up your two hands.
Tó bá dẹ̀ jẹ́ mẹ́ta. Ẹ nawọ́ yín méjèèjì sókè. Ọwọ́ ọ̀dájú ènìyàn tí mo bá wọkọ̀ ayé papọ̀ lára mi.
The hands of callous people that I enter vehicle with.
Ọwọ́ ọ̀dájú ènìyàn
The hands of callous people
tí mo bá wọkọ̀ ayé papọ̀ lára mi.
that I enter into the wrong vehicle with.
Wà ní lórúkọ Jésù.
In Jesus' name.
Jáde lára mi o.
Get out of my body.
Ó yẹ àdúrà náà.
Father, in Jesus' name. The hand of callous people that I entered wrong vehicle with.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ ṣe àmì yẹn dáadáa.
Amen.
Ẹ nawọ́ yín méjèèjì sókè.
Lift up your two hands.
Ọwọ́ ọ̀dájú, àgbà ọ̀dájú
Hands of callous people
tí mo bá wọkọ̀ ayé papọ̀ tó wà lára mi.
that I enter into the wrong vehicle with in my body.
Wà ní lórúkọ Jésù.
In Jesus Christ's name.
Bá iná jáde ó yẹ àdúrà náà.
Get out by fire.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Mú ẹnìkan tó mọ̀ pé ó lè gbàdúrà dání.
Hold somebody that can pray very well with two hands.
Pẹ̀lú ọwọ́ méjèèjì. Ẹ jọ so papọ̀.
You are going to join it together.
Níbi tá a dé dúró yìí, o lè lọ mú pásítọ̀ rẹ o.
You may go and take your pastor where we are.
Tó bá mọ̀ pé ẹni tó dúró tí ó mọ ohun tó ń ṣe.
If you know that somebody beside you doesn't know what he's doing,
Gbogbo èèyàn ní àyè ibi oore ọ̀fẹ́ ibi tó ga wà fún.
everybody has the grace of top place.
But kì í ṣe gbogbo ènìyàn ló lè dé ibi ibẹ̀.
Not everybody can get to the place.
But among the people that will go to higher place,
Mo fẹ́ àwọn tó fẹ́ lọ sí ibi gíga.
you will be among them.
Ó wà lára wọn.
Ẹ pé Jésù.
Call Jesus.
Ìránṣẹ́ tí mo dì mú yìí.
This servant I'm holding.
Ọwọ́ àgbà ọ̀dájú
The hands of callous people
tí ó bá wọkọ̀ ayé papọ̀ ní ara rẹ̀.
that enter into the wrong vehicle in his body.
Ẹni Ọlọ́run iná o. Ẹ gbé jáde o.
Fire. Get out.
Ó yẹ àdúrà.
In the name of
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ẹ ṣe àmì dáadáa.
Amen.
Ṣe àmì dáadáa.
Amen.
Ó gbàdúrà ìtẹ́mi lọ́rùn.
You didn't pray that prayer to my satisfaction.
Lọ wá ẹlòmíràn mú.
Go and hold another person.
Bóyá ẹni yẹn ò mọ ohun tó ń ṣe fún ọ.
Maybe the person didn't know what to do.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ọwọ́ àgbà ọ̀dájú ènìyàn.
The hands of elderly callous people that this the first enter into the wrong in his body.
Tí ìránṣẹ́ yìí bá wọkọ̀ ayé papọ̀. Tó wà lára ìránṣẹ́ yìí. Ọwọ́ àgbà ọ̀dájú tó wà lára ìránṣẹ́ yìí.
Hands of callous people in the body of
Ó yá bá iná jáde.
Get out by fire.
Ó yá àdúrà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Nọ́mbà 3 tó fẹ́ kọjú sí.
Number three. Number three.
Máì tí di ọwọ́ rẹ̀ mú.
Don't hold the hand.
Ẹ jọ pàtẹ́wọ́.
You are going to clap together.
Ẹ jọ kọrin alẹ́.
You are going to sing this song.
Ọwọ́ agbára yí ọwọ́ padà. Iṣẹ́ tí ọwọ́ yẹn ṣe ó tó gẹ́. Ẹ jáwọ́, Ẹ túwọ́ lọ́rọ̀ ayé mi o. Ọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́ o.
Ọwọ́ agbára yí ọwọ́ padà. Iṣẹ́ tí ọwọ́ yẹn ṣe ó tó gẹ́. Ẹ̀dáwọ́ ẹ̀túwọ́ lọ́rọ̀ ayé mi o. Ọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́.
Ọwọ́ agbára yí ọwọ́ padà. Iṣẹ́ tí ọwọ́ yẹn ṣe ó tó gẹ́. Ẹ jáwọ́ ẹ túwọ́ lọ́rọ̀ ayé mi o. Ọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́.
Ọwọ́ agbára yí ọwọ́ padà. Iṣẹ́ tí ọwọ́ yẹn ṣe ó tó gẹ́. Ẹ̀dáwọ́ ẹ̀túwọ́ lọ́rọ̀ ayé mi o. Ọwọ́ agbára pààrọ̀
Ọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́. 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 Mú ẹni yẹn dáadáa.
Hold that person very well.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ọwọ́ àgbà ọ̀dájú.
The hands of elderly callous people
Tí ìránṣẹ́ yìí bá wọkọ̀ pọ̀.
that this servant entered to the wrong
Tó wà lára ìránṣẹ́ yìí.
in the body of this servant.
Ẹ wí pé Ọlọ́run iná o.
The fire.
Ó yá ti ọwọ́ yìí jáde.
Raise your fire.
Ó yá àdúrà náà. Ọlọ́run gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Jáwọ́ lára ẹni yẹn.
Lift the hand of that person.
Ìwọ fún ara ẹni náwó yẹn méjèèjì sókè.
Lift up your two hands.
Ọwọ́ àgbà ọ̀dájú tí mo bá wọkọ̀ ayé papọ̀.
The hands of callous people that are enter wrong vehicle in my body.
Ní ara mi. Wà ní lórúkọ Jésù.
In Jesus Christ name.
Iná gbé ọwọ́ wọn jáde lára mi.
Fire bring
Ó yá àdúrà náà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ jọ ẹ túbọ̀ wáìnì àdúrà yẹn.
I want you to win this prayer the more.
Ẹ gbà ní ìgbà karùn-ún.
Render it in the fifth time.
Ẹ nawọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Ọwọ́ àgbà ìyà.
The hand of evil elderly world.
Àgbà ọ̀dájú.
The evil elderly callous people that enter the wrong vehicle with in my body.
Tí mo bá wọkọ̀ ayé papọ̀. Ní ara mi. Iná ti jáde.
Fire push it out.
Iná ti jáde.
Push it out.
Ó yá àdúrà náà. Ọwọ́ àgbà ọ̀dájú tí mo bá wọkọ̀ ayé papọ̀. Ọwọ́ àgbà ìkà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ẹ ṣe àmín dáadáa.
Amen.
Ọwọ́ àgbà ọ̀dájú
The hands of elderly callous people
tí mo bá wọkọ̀ ayé papọ̀.
that enter into the vehicle of the world together
Tí wọ́n gbé lórí ògo àti àyànmọ́ mi.
and that are living on the glory and the destiny of my life.
Olúwa ṣí ọwọ́ ìkà kúrò lára mi.
I want you to remove the hand of wicked people from my body.
Ṣí kúrò lórí àyànmọ́ mi.
Remove it from my destiny.
Ṣí ọwọ́ ìkà kúrò lórí àyànmọ́ mi.
Remove the hand of wicked people from my destiny.
Ọwọ́ ìkà àti ọ̀dájú.
The hand of callous and wicked people that enter into the wrong upon my destiny.
Tí mo bá wọkọ̀ ayé papọ̀. Lórí àyànmọ́ mi. Olúwa yí kúrò.
Remove it.
Ó yá àdúrà náà.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Àmín dáadáa.
Amen.
Àmín dáadáa.
Amen.
Ẹ nawọ́ yẹn méjèèjì sókè.
Lift up your two hands.
Ẹ jọ̀ọ́, ẹ pariwo pẹ̀lú agbára.
Shout with your power.
Olúwa dìde lónìí.
Lord, arise today.
Ọwọ́ àgbà ọ̀dájú tí mo bá wọkọ̀ ayé papọ̀.
The hands of elderly callous people I enter vehicle with
Tí ó dá ìran rere mi dúró.
that stop my good vision.
Ọwọ́ àgbà ọ̀dájú
The hands of elderly callous people that we were born in the father's household.
tí a jọ bí wa nílé bàbá. Tí a jọ bí wa nínú ìlú.
We were born together in the town.
Ọwọ́ rẹ̀ lára mi.
His hand in my body.
Olúwa fi iná gbé jáde.
Take it out by fire.
Ó yá àdúrà náà.
Let us pray.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ gbàdúrà yẹn tó.
You didn't read that prayer to my satisfaction.
Ẹ nawọ́ yẹn sórí pẹpẹ yìí.
Stretch your hand to the altar.
Ọwọ́ àgbà ọ̀dájú tí a jọ bí wa pọ̀.
The hands of callous people that we were born together.
Tí èmi àti ẹ jọ wọkọ̀ ayé papọ̀ wá sáyé.
That we enter into the vehicle of the world together.
Ọwọ́ àgbà ọ̀dájú
The hands of evil callous people
tí èmi àti ẹ jọ wọkọ̀ ayé papọ̀.
that we enter the vehicle of the world together.
Olúwa fi ọwọ́ iná ti ọwọ́ rẹ̀ jáde lára mi.
By fire of hand, by hand of fire, push it out.
Torí àkókò ìdìde mi ti tó.
The time of my lifting is at hand.
Fi ọwọ́ iná ti ọwọ́ rẹ̀ jáde lára mi.
Use the hand of fire to push his hand from my body.
Ó yá àdúrà náà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Jákọ́bù
Jacob,
ó gbé ọwọ́ lé orí ọmọ Jósẹ́fù.
he placed his hand upon children of Joseph.
Ó yí ọwọ́ padà lé wọn lórí.
He crossed the hand upon their head.
Jósẹ́fù sọ pé bàbá mi,
Joseph said, my father, it is not supposed to be so.
kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó ní ọmọ mi, èmi mọ̀, mo mọ̀ọ́mọ̀ ṣe ni.
He said, my child, I know. I deliberately did it.
Òtítọ́ ni mo sọ fún ẹ o.
I'm telling you the truth.
Ẹ nawọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Ọwọ́ tí àwọn tí mo bá wọkọ̀ papọ̀ mọ̀ọ́mọ̀ gbélé mi mọ́lẹ̀.
The hands of those people I take wrong vehicle with deliberately put on my head.
Àwọn tí mo bá wọkọ̀ ayé papọ̀.
The person I take the vehicle of the world together.
Ọwọ́ tán mọ̀ọ́mọ̀ gbélé mi.
The hand that they deliberately put on me.
Èyí tán gbélé iṣẹ́ mi.
The one they put on my wall.
Èyí tán gbélé ògo mi.
The one they put on my glory.
Èyí tán gbélé àyànmọ́ mi.
The one they put on my destiny.
Ọlọ́run orí òkè yìí o.
Out of this mountain.
Gbé kúrò lórí mi o.
Remove it from my body.
Ó yá àdúrà náà. Bàbá gbé ọwọ́ yẹn kúrò lórí mi. Ọwọ́ tí àwọn ìkà tí mo bá wọkọ̀ ayé papọ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ṣe àmín dáadáa.
Amen.
Ẹ gbé ọwọ́ yẹn méjèèjì sókè.
Lift up your two hands.
Tí o bá lè ṣàmín.
If you can echo amen.
Mo sọ tẹ́lẹ̀ nínú ìpè àwa mẹ́tẹ̀ẹ̀ta.
I prophesy in the call of we three people
Tí Ọlọ́run ń lò níṣẹ́jú yìí lórí òkè yìí.
whom God are using in this minute, on this mountain.
Mo fi sọ tẹ́lẹ̀ sí ayé ẹ̀yin èèyàn yìí.
I use it to prophesy into your life.
Ọwọ́ àwọn ọ̀dájú
The hands of callous people In the darkness.
nínú òkùnkùn Èyí tí a jọ bí yín papọ̀.
The one that you were born together.
Tàbí tí ẹ bá wọkọ̀ papọ̀.
Or the one you take vehicle with.
Tó ní kì í ṣojú ló ṣe dáàfin.
Who has said that you will not be well in his presence for you.
Tàbí pé kì í ṣojú ló ṣe débi tó yẹ kó dé.
They say in his presence you will not get to your destination.
Irú ọwọ́ bẹ́ẹ̀.
Such arm.
Tó bá lè ṣe àmì.
If you can echo
Ó yẹ kó jáde.
Amen. Let it get out in Jesus' name.
Ó yẹ kó jáde.
Let it get out.
Kó jáde.
Let it get out.
Kó jáde.
Amen.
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 Kó jáde.
Amen. Let the hand get out in Jesus' name.
Bó ṣe máa gbàdúrà eléyìí.
This is how you are going to render this prayer.
Irinṣẹ́ ọ̀dájú ènìyàn tí mo bá wọkọ̀ ayé papọ̀.
The instrument of callous people that I enter the vehicle of the world together,
Tó ń ṣiṣẹ́ lòdì lára mi.
working contrary in my body.
Jáde lára mi lọ kọlu ẹni tó fi sí mi lára.
Get out of my body, go to the person who sent it.
Ní ìlọ́po méje.
In sevenfold.
Padà sára ẹni tó fi sí mi lára.
Go back to the sender.
Irinṣẹ́ ọ̀dájú.
The instrument of callous people.
Àwọn tí mo bá wọkọ̀ papọ̀.
The one I take vehicle with in my body.
Tó wà lára mi. Jáde lára mi nílọ́po méje.
Get out of my body.
Ó yá padà sára ẹni náà.
Go back to the
Ó yá àdúrà náà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ ṣe àmì dáadáa.
Amen.
Ṣe àmì dáadáa.
Amen.
Mo ní o ṣe àmì dáadáa.
Amen.
Gbé ọwọ́ yẹn méjèèjì sókè.
Lift up your two hands.
Irinṣẹ́ ìkórìíra tí àwọn tí mo bá wọkọ̀ papọ̀ gbé sí mi lára.
The instrument of hatred that the people are entering into the wrong vehicle put in my body.
Irinṣẹ́ kò ní ṣeé ṣe
The instrument of impossibility
tí àwọn tí mo bá wọkọ̀ papọ̀ gbé sí mi lára.
that the person I take vehicle with put in my body.
Wà ní Ọlọ́run orí òkè yìí o.
You are going to say, God of this mountain,
Ó yá gbé irinṣẹ́ búburú ìjáde kúrò lára mi.
push it out of my body.
Ó lè jẹ́ ti àgànná gbé sí ọ lára.
It may be that of barrenness.
Ó lè jẹ́ ti àìsàn náà gbé sí ọ lára.
It may be that of sickness.
Ó lè jẹ́ pé kí iṣẹ́ rẹ máa bàjẹ́ náà gbé sí ọ lára.
It is that your work should get spoiled.
Irinṣẹ́ ọ̀dájú tí mo bá wọkọ̀ papọ̀.
Instrument of callous people I enter into the wrong vehicle with.
Irinṣẹ́ èṣù wọn lára mi.
The instrument in my body.
Ọlọ́run orí òkè yìí o.
God of this mountain, push it out of my body.
Ẹ gbé jáde lára mi o. Ó yá àdúrà náà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ẹ gbé ọwọ́ méjèèjì lé orí.
Lay your two hands on your head.
Pẹ̀lú àṣẹ Olódùmarè.
With the authority of God Almighty.
Láti irun orí rẹ dé èékánná ẹsẹ̀.
From your ear to your fingertips. To your leg.
Irinṣẹ́ Ọ̀dájú ènìyàn.
Instrument of callous people.
Èyí tán fi dá ọ dúró sójú kan.
The one they used to stagnate you.
Èyí tán mọ̀ọ́mọ̀ fi sí ọ lára.
The one they put in your body deliberately.
Pẹ̀lú àṣẹ Olódùmarè.
With the authority of God.
Ó yẹ jáde.
Get out!
Ó yẹ jáde.
Get out!
Jáde.
Amen.
Irinṣẹ́ kò ṣeé ṣe.
Instrument of impossibility.
Irinṣẹ́ àmúbọ́.
Instrument of failure.
Irinṣẹ́ ìjákulẹ̀.
Instrument of disappointment.
Irinṣẹ́ àgàn.
Instrument of barrenness.
Tí wọ́n mọ̀ọ́mọ̀ fi sí ọ lára.
That they put in your body deliberately.
Pẹ̀lú àṣẹ Olódùmarè.
With the authority of God Almighty.
Ó yẹ jáde.
Get out!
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 Fire for fire ni ó fi ṣe o. Fire for fire ni ó fi ṣe. Fire for fire ni kò fi ṣe o. Fire for fire ni kò fi ṣe. Kógun ọ̀tá ó tó yọwọ́ iná. Ogun ọ̀run ẹ tètè ṣíná bolẹ̀. Fire for fire ní kẹ́ fi ṣe.
Fire for fire ní ká fi ṣe o. Fire for fire ní ká fi ṣe.
Fire for fire ní ẹ fi ṣe o. Fire for fire ní ẹ fi ṣe. Ogun ọ̀tá ó tó yọwọ́ iná. Ogun ọ̀run ẹ tètè ṣíná bolẹ̀. Fire for fire ní ẹ fi ṣe. Fire for fire ní ẹ fi ṣe o. Fire for fire ní ẹ fi ṣe. Fire for fire ní ẹ fi ṣe o. Fire for fire ní ẹ fi ṣe. Kókun ọ̀tá ó tó yọwọ́ iná. Ogun ọ̀run ẹ tètè ṣíná bolẹ̀. Fire for fire ní ẹ fi ṣe.
Fire for fire ní ẹ fi ṣe.
Ó lè gbóhùn yẹn sókè.
Fire ní ẹ fi ṣe.
Fire for fire ní ẹ fi ṣe o. Fire for fire ní ẹ fi ṣe. Ogun ọ̀tá ó tó yọwọ́ iná. Ogun ọ̀run ẹ
Tètè ṣínà bolẹ̀.
Fire Fire for fire ní ẹ
for fire ní ẹ Fire for fire ní
Fire for fire ní ẹ fi ṣe.
Fire
Fire for fire ní ẹ fi ṣe.
fire ní
Fire for fire ní ẹ fi ṣe.
Fire for fire ní
Fire for fire ní ẹ fi ṣe.
Fire for fire ní
Fire for fire ní ẹ fi ṣe.
Fire for fire ní
Fire for fire ní ẹ fi ṣe.
Fire ní
Fire for fire ní ẹ fi ṣe.
Fire ní ẹ fi ṣe.
Fire for fire, fire for fire, fire for fire, fire for fire, fire for fire. Amen.
Amen.
Ṣé ẹ rí eléyìí?
This one,
Àti gbàdúrà kéèyàn kú látàárọ̀ o.
we have not prayed that somebody should die from the time we have been praying.
Gbà o.
Pray it o.
Ènìyàn bíi Sọ́ọ̀lù tí mo bá wọkọ̀ papọ̀
Somebody like Saul that I enter vehicle with.
tó ń fi kú lépa ẹ̀mí mi kí n má bàa dé ààfin.
Pursue me with death not to get to my palace.
Ènìyàn bíi Sọ́ọ̀lù.
Somebody like Saul.
Ẹ nawọ́ yín méjèèjì sókè.
Lift up your two hands.
Ẹ̀yin tẹ́ ẹ níbi tẹ́ ẹ ń lọ ni o.
You have a place where you are going.
Mi ò bẹ́yìn tẹ́ ẹ níbi tẹ́ ẹ ń lọ sọ̀rọ̀ o.
I'm not talking to those who doesn't have where they are going.
Bóyá wọn tó ti ń rówó gbà níbì kan.
Maybe you are collecting money somewhere.
Ẹ bóyá o ti ń róúnjẹ ń jẹ níbì kan.
Maybe you are eating somewhere.
Ẹ̀yin yẹn lè mọ́ níbi tẹ́ ẹ ń lọ púpọ̀.
You may not see where you are going.
But ìwọ tó níbi tó ń lọ.
You have where you are going.
Tó mọ̀ pé Olúwa ó ti ṣètò ibì kan fún ọ.
You know that God has programmed a place for you.
Tó dẹ̀ yẹ kó o ti wà ńbẹ̀.
You are supposed to be there now.
Ha ènìyàn bíi Sọ́ọ̀lù.
Somebody like Saul.
Ènìyàn bíi Hẹ́rọ́dù.
Somebody like Herod.
Tí mo bá wọkọ̀ papọ̀.
That the enter vehicle with.
Tó ní tó bá wà láyé.
That say if he's alive, I will not get to my destination.
Pé mi ò ní débi tí mò ń lọ. Alápàtà òde ọ̀run o.
Heavenly slaughter.
Ẹ bá mi gbé pa o.
Killing.
Ó yẹ ẹ̀dùn ẹ̀ lẹ́.
Àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ nawọ́ ọ̀tún yín sókè.
Lift up your right hand.
Olúwa, ta lè nìyàn bíi Sọ́ọ̀lù tí mo bá wọkọ̀ papọ̀,
Who is that person like Saul that I enter vehicle with?
tó fẹ́ fi ọkọ̀ ayé rẹ̀ sọ mímọ́ ògiri?
That want to use the spear of his life to pierce me to the wall.
Ta lè nìyàn bíi Hẹ́rọ́dù tí mo bá wọkọ̀ papọ̀,
Who is that person like Herod that I enter vehicle with?
tó ní ká máa lépa Jésù mi kiri?
That they should be pursuing my Jesus Christ all around.
Alápàtà òde ọ̀run o.
Heavenly slaughter.
Ẹ tí síbojì lójijì.
Push him to the grave suddenly.
Ó yá àdúrà náà. Olúwa gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Kòtò ogun tí àwọn tí mo bá wọkọ̀ papọ̀ gbẹ́ sílẹ̀ fún mi.
The pit of those people whom I enter vehicle with have dug for me.
Kòtò ogun
Pit of battle
tí àwọn tí mo bá wọkọ̀ ayé papọ̀ gbẹ́ sílẹ̀ fún mi.
that the person, those people I enter vehicle of the world dug for me.
Olúwa, bí o ti ti Hámánì sí
As you put Haman into that pit because of Mordecai, push them into that pit.
nítorí Mọ́dékàì, Olúwa tì wọ́n sí. Ìwọ náà máa ṣe bí ìgbò fẹ́ ti mọ́tò.
You are going to practicalize it
So kó lè mọ̀ bó ṣe fúnra ẹ̀ láàyè.
for you to give yourself room.
Wàá dramatize àdúrà yẹn ni.
You are going to dramatize it.
Ó máa gbà fẹ́yìn mẹ́sàn-án kan lónìí.
You are going to fight. God will going to fight for nine people.
Ó máa gbà fún ẹ̀yin mẹ́sàn-án kan nísìnyí.
Okay, you are going to have it for nine people.
Ó máa gbà fún àwọn mẹ́sàn-án kan.
Okay, the prayers have been rendered for nine people.
Ó máa gbà fún àwọn mẹ́sàn-án kan báyìí.
Amen.
Pẹ̀lẹ́ bọ̀dá. Wàá ṣe bí ẹni fẹ́ tì báyìí.
You are going to dramatize it.
Kòtò ogun tí àwọn tí mo bá wọkọ̀ papọ̀ gbẹ́lẹ̀ fún mi.
Pit of battle that the person I enter vehicle with want to push me.
Ìbáà jẹ́ ọmọdé ló gbẹ́ kòtò náà.
It may be a child.
Ìbáà jẹ́ àgbà ló gbẹ́ kòtò náà.
It may be an adult.
Bí o ti ti Hámánì sí tiẹ̀ nítorí Mọ́dékáì, Olúwa tí wọ́n sí o.
As you put a man to his own, because of Mordecai, push them into it.
Ó yá àdúrà.
Let us pray.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ìgbà mẹ́ta lẹ̀mí Olúwa ní ká gbàdúrà yẹn.
The Spirit of the Lord says we surrender it three times.
Wọ́n fẹ́ dá àwọn mẹ́ta kan dúró níbi iṣẹ́.
They want to sack maybe three people in their place of work.
Àwọn tó dẹ̀ ń finú hàn náà ń ṣe okùnfà bọ́n ṣe fẹ́ dá ọ dúró yẹn.
Those people whom you are telling them about your own affair, they want to do so.
Wọ́n sì fẹ́ pa àwọn mẹ́rin kan.
And they want to kill maybe four people.
Torí àdúrà ikú yẹn ló ṣe wá sókè.
You are here because of that prayer of death.
Mi ò ní pé ọ jáde lóru yìí o.
I will not call you out tonight.
Mi ò ní yẹn ṣe lálẹ́ yìí.
I'm having nothing to do with that one.
Bọ́ tó máa ra ẹ.
But you know yourself.
Tó bá mísì alẹ́ yìí,
If you miss tonight, it is problem.
problem ni o. Kó o ké bí ẹni tí ò ní ké mọ́.
Shout as somebody will not shout anymore.
Kó o ké ju gbogbo ẹni tó wà lọ́dọ̀ rẹ.
Shout more than somebody beside you.
Olúwa fẹ́ dáhùn.
God want to answer.
Ẹ pariwo kó le.
Shout fiercely.
Kòtò ogun tí àwọn tí mo bá wọkọ̀ ayé papọ̀ gbẹ́lẹ̀ síwájú mi.
The pit that those people are entering into the wrong vehicle dug for me.
Èyí tí Hámánì gbẹ́ nítorí Mọ́dékáì mi.
The one that Haman dug because of Mordecai.
Èyí tí Hẹ́rọ́dù gbẹ́ nítorí Jésù mi.
The one that Herod dug because of my Jesus.
Èyí tí Fáráò gbẹ́ nítorí Hébérù mi.
The one that Pharaoh dug because of my Hebrew.
Ọlọ́run orí òkè yìí o.
God of this
Nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ ó dẹ̀ dúró títí láé, nítorí tí àánú rẹ̀ ó dúró láéláé. Gbogbo kòtò ogun tí àwọn tí mo bá wọkọ̀ papọ̀, ìtàn gbẹ́lẹ̀, kòtò ìṣubú mi, ìtàn gbẹ́ sílẹ̀, Olúwa fi wọ́n dì, Olúwa fi wọ́n dì, Olúwa fi wọ́n dì. Olúwa gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Kòtò tí wọ́n gbẹ́ sílẹ̀ nítorí rẹ̀.
The pit that they dug because of you.
Kòtò tán gbẹ́ sílẹ̀
The pit that they've dug
nítorí Dáníẹ́lì rẹ̀.
because of your Daniel.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Àwọn fúnra wọn ó yá ká jì sí.
They themselves, let them fall into the place in Jesus' name.
Kòtò ikú tí wọ́n gbẹ́ sílẹ̀
Pit of death that they've dug for you
nítorí Mọ́dékáì ẹ pé kó má bàa lè dé ààfin tí a ṣètò fún ẹ.
because of your Mordecai. To hinder you to get to your palace.
Ẹni tó gbẹ́ sílẹ̀.
The person who dug it,
Ó yá kó jì síbẹ̀.
let him fall into the place in Jesus' name.
Kòtò ìdádúró
Pit of stagnation
tí wọ́n fẹ́ fi sáàkì ẹ níbi iṣẹ́ rẹ.
that they want to use to sack you in your place of work.
Ẹni tó ń gbẹ́ kòtò yẹn fúnra rẹ̀.
The one who dug that pit,
Ó yá kó jì sí kòtò náà.
let him fall into that pit.
Kòtò àìsàn tó gbẹ́ nítorí ẹ.
The dug at the pit of sickness that they've dug because of you.
Ẹni tó gbẹ́ kòtò àìsàn yẹn.
Those who dug that pit, you will echo seven amen.
Àmì méje ni ká ẹ ṣe o. Ní ìlọ́po ọ̀nà méje.
In sevenfold.
Ẹni yẹn kó wọnú kòtò àìsàn.
Let that person enter into the pit of sickness in Jesus' name.
Ṣàmì eléyìí o.
Echo this amen of this prayer.
Nawọ́ ẹ méjèèjì síwájú ń bí.
Stretch your two hands to this place
Pẹ̀lú àṣẹ Olódùmarè.
with the authority of God Almighty.
Igi tí wọ́n gbé kọ́
The hung tree
nítorí ayé ẹ, nítorí ayé tèmi náà.
because of your life, because of my life.
Igi tí ọ̀dájú ènìyàn gbìn.
The tree that the callous people planted.
Igi tí ọ̀dájú èèyàn rì mọ́lẹ̀.
The tree that callous people
Nítorí yín, nítorí mi.
because of us.
Ẹ̀mí mímọ́ yá wó igi náà lulẹ̀.
Holy Spirit, put down the tree.
Ẹ̀mí mímọ́ wó igi náà lulẹ̀.
Amen.
Ẹ̀mí mímọ́ wó igi náà lulẹ̀.
Amen.
Ẹ̀mí mímọ́ wó igi náà lulẹ̀.
Amen.
Sórí eléyìí.
You see this one?
A ti ń parí nìyẹn o.
We are about to finish.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Nínú àṣìwọ̀ ọkọ̀ dájú tí mo wọ̀.
And that wrong vehicle of callous people that I enter.
Olúwa ilẹ̀ ń mọ́ lọ.
God, the day is about to break.
Olúwa gbé ayé mi jáde.
Bring out my life from the place.
Nínú àṣìwọ̀ ọkọ̀ dájú tí mo wà.
And that wrong vehicle of callous people.
Olúwa ilẹ̀ ń mọ́ lọ.
The day is breaking.
Gbé ayé mi jáde o. Ó yẹ àdúrà náà.
Carry out my life.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ gba àdúrà yẹn.
Render that prayer.
A fẹ́ yọ ẹ̀yin kan nínú àṣìwọ̀ ọkọ̀ tí ẹ wà.
We want to bring out some of you from that wrong vehicle you are.
Àwọn G.O kan wà ń bí.
There are some G.O in this place,
Bọ̀ wọ́n wà ní ọ̀ndà ìsìnrú.
but they are under slavery.
Wọ́n ń ṣe ẹrú.
They are serving as slaves.
Àti lọ bẹ̀rẹ̀ tí wọ́n ṣòro.
To go and start their own is difficult.
Wọ́n fi nǹkan kan ká wọn mọ́.
They use something to encamp them.
Àwọn ìràwọ̀ kan wà tó yẹ kán ní companies tara wọn.
There are some stars that they are supposed to have company.
Àwọn kan wà tó yẹ kán dá ní ship níbí.
There are some that they are supposed to have sheep here.
Ṣùgbọ́n wọ́n bá àwọn kan rìnrìn àjò.
But they take journey with some.
Ẹ nawọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Inú àṣìwọ̀ ọkọ̀ tí mo wà.
In the wrong vehicle I am.
Pé Ọlọ́run Àpọ́sù Ayọ̀ Babalọ́lá.
God of Apostle Ayo Babalola.
Ẹ fà mí jáde o.
Bring me out.
Ó yá àdúrà náà. Dúàdúà Jésù Olúwa wa.
Amen.
Àmín.
Amen.
Olúwa wá gbé mi náà ga o. Olúwa wá gbé mi náà ga o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè.
Olúwa, wá gbé mi náà ga o. Olúwa, wá gbé mi náà ga o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè.
Olúwa wá gbé mi náà ga bàbá. Olúwa wá gbé mi náà ga o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè.
Olúwa, wá gbé mi náà ga o.
Arúgbó ọjọ́ o.
Olúwa,
Wá gbé mi náà ga o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn
tó ti gòkè.
Olúwa wá gbé mi náà ga bàbá. Olúwa wá gbé mi náà ga o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè.
Olúwa, wá gbé mi náà ga o. Olúwa, wá gbé mi náà ga o.
Má ṣe mí lóhùn èlò lásán fáwọn
tó ti gòkè.
Olúwa wá gbé mi náà ga bàbá. Olúwa wá gbé mi náà ga o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè.
Olúwa, wá gbé mi náà ga o. Olúwa, wá gbé mi náà ga o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè.
Mo tẹ̀síwájú lọ́dọọdún, mo fọkàn sí lójoojúmọ́, mo gbàdúrà bí mo ti lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀ọ́
Olúwa jọ̀ọ́
gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ.
Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Olúwa wá gbé mi náà ga bàbá. Olúwa wá gbé mi náà ga o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè.
Olúwa, wá gbé mi náà ga o.
Lẹ́gàlẹ́gà ń jẹ̀ sọ́ra. Wá gbé mi náà ga o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó
ti gòkè.
Olúwa wá gbé mi náà ga bàbá. Olúwa wá gbé mi náà ga o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè.
Olúwa, wá gbé mi náà ga o. Olúwa, wá gbé mi náà ga o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè.
Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè.
Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè.
Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè.
Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè.
Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè.
Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè.
Amen. Dáfídì jẹ́ ohun èlò
David was a vessel
fún Sọ́ọ̀lù.
For Saul.
Wọ́n ní a máa gbé ọwọ́ lóhun èlò orin.
He will continue to place his hand on instrument of song.
Tí wàhálà bá ti dé bá.
Whenever problem came to him.
Ìgbà tí ilé iṣẹ́ kan bá ti ní problem,
When a company has problem, they are going to invite you.
wọ́n á pè ọ́. Ìgbà tálàáfíà bá ti ń jọba, tó yẹ kán rántí ẹ,
When peace is reigning, that they are supposed to remember you, they will forget you.
wọ́n á gbàgbé ẹ. Àwọn tó ti ràn lọ́wọ́ ràn lọ́wọ́, ọ̀pọ̀ wòlíì wà níbí.
Those whom you have helped, many prophets are here.
Ìwọ ìgbà tí ọmọ ìjọba ti ní injury náà máa ń pè ọ́.
When the members have injury, they will call you.
But ìgbà tán bá ti win ní èwo náà máa win nìyẹn. Tán win ní La Liga, tán win ní Champions League, wọn à ní gbúrú ẹ̀ mọ́rú àkókò yẹn.
But when they win any award, they will never see you about that time.
Inú àṣìwọ̀ ọkọ̀ tó wà ní.
And that is the wrong vehicle you have.
Ẹ nawọ́ yín méjèèjì sókè.
Lift up your two hands.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ha! Inú àṣìwọ̀ ọkọ̀ àwọn tó ti gòkè tí mo wà.
In the wrong vehicle of those people at the top that I find myself.
Tí wọ́n ti gòkè tí mo wà.
That they are in the top that I find myself.
Tí wọn ò jẹ́ dìde.
They don't allow me to be lifted up.
Mi ò fẹ́ jẹ́ ohun èlò lásán mọ́.
I don't want to be the ordinary vessel.
Olúwa gbé mi jáde o.
Bring me out.
Ó yá àdúrà náà.
Let us pray.
Bàbá gbé ayé mi jáde. Ọba àwọn ọba. Nínú àṣìwọ̀ ọkọ̀ àwọn tó ti gòkè tí mo sá wọbẹ̀ lọ. Gbé mi jáde. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ẹ gbàdúrà yẹn nígbà kan sí i.
Render that prayer once more,
Kẹ́ ẹ má bàa rámọ́nú ògo ẹlòmíràn.
so that you will not vanish in the glory of others.
Àwọn kan rámọ́nú ògo ẹlòmíì.
Some vanish in the glory of others.
A ò gbúrò wọn mọ́.
We don't hear anything about them anymore.
Àwọn kan dẹ̀ ń tàn.
Some are shining.
Ẹ nawọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Ìwọ náà ń lò ó tàn.
They are using you to shine.
Ẹ pariwo dáadáa.
Shout very well.
Olúwa, nínú àṣìwọ̀ ọkọ̀ àwọn tó ti gòkè,
In the wrong vehicle of those people who have gotten to the top,
àti mo wà nínú ọkọ̀ náà, àti mi ò ráyè dìde.
that I'm in that vehicle, I don't get time to be lifted up.
Olúwa, àkókò mi ti tó.
My time has come.
Mi ò fẹ́ jẹ́ ohun èlò lásán
I don't want to be ordinary vessel.
fún àwọn tó ti gòkè nínú ọkọ̀ àṣìwọ̀ tí mo wà.
For those on the top, in the wrong vehicle I have, God of Babalola, push me out.
Ọlọ́run Babalọ́lá o, fà mí jáde o. Ó yá àdúrà náà.
Bring me out.
Bàbá, fà ayé mi jáde nínú àṣìwọ̀ ọkọ̀ àwọn àgbà ìkà tí mo wà. Ẹ fà ayé mi jáde, ẹ fà ìpè mi jáde, ẹ fà iṣẹ́ ìránṣẹ́ mi jáde. Olúwa gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ṣe àmín dáadáa.
Amen.
Mo ní kó ṣe àmín dáadáa.
Amen.
Mo ní kó ṣe àmín yẹn dáadáa.
Amen.
Mo ní kó ṣe àmín yẹn dáadáa.
Amen.
Mo ní kó ṣe dáadáa.
Amen.
Mo sọ àsọtẹ́lẹ̀ yìí.
I prophesy like this.
Àwọn tó bá wọkọ̀ ayé papọ̀,
Those you enter the vehicle of the world together, they are in the top.
tán ti gòkè, tí wọn ò dẹ̀ ṣe tá àti fà ọ́ gòkè,
And they don't allow you, they don't want to help you.
tó jẹ́ pé wọ́n kàn fẹ́ máa fogun jà ọ́ ni,
They want to be waging one against you.
wọ́n kàn fẹ́ máa fi ọ́ lé condition ni.
They want to place you in a condition.
Ó yẹ jáde.
Get out!
Bírọ́ ni bí òtítọ́.
Whether it is true or not,
Mo rí message kan.
I saw a message.
Wọ́n ní ìyá tó bí Ebenezer Obey,
They said the mother who gave birth to Ebenezer Obey,
wọ́n ní wọ́n ti kọ́kọ́ lò 20 years
she has spent 20 years before
ní inú ìgbéyàwó kan.
in one wedding, in one marriage.
Wọ́n ní àwọn ẹbí wọn wá sọ pé ńgbà tó kúkú bímọ ń bẹ̀, ìyá ìyá yẹn wọ́n wá fà jáde kó ń bẹ̀.
And the family said that when you didn't give birth in that matrimonial home, they just brought her out.
And the end of the day,
Lẹ́yìn gbogbo rẹ̀,
ara wọn, ara ẹni tó ní ìdádúró 20 years,
some of them, okay, out of those who are stagnated for 20 years.
ìràwọ̀ àgbáyé jáde lára rẹ̀.
Okay, I mean, what the white star came out of our body.
Mo sọ tẹ́lẹ̀ sí ọ.
I prophesy to you.
Inú àṣìwọ̀ ọkọ̀ ìgbéyàwó òkùnkùn tó wọ̀,
In that wrong vehicle of marriage you have,
inú àṣìwọ̀ iṣẹ́ ìránṣẹ́ tó wọ̀,
in that wrong vehicle Of ministry you are.
Inú àṣìwọ̀ politics tó wọ̀.
In that wrong vehicle of politics you are.
Inú àṣìwọ̀ wrong party tó wọ̀.
In that wrong vehicle of party you are.
Ó yẹ jáde.
Get out!
Ó yẹ jáde.
Get out!
Jáde.
Get out!
Jáde.
Amen.
Jáde.
Get out!
Jáde.
Amen.
Jáde. Ó yẹ jáde.
Amen. Get out!
Mo ní kó jáde kúrò mẹ́.
Get out from the place.
Ntọ́ máa ṣẹlẹ̀ tó a fi jáde tán pátápátá.
What will happen that will allow you to come out totally?
Spiritually ó ti jáde.
Nípa ti ẹ̀mí, it has come out.
Nípa ti ara báyìí.
Physically now, what will happen
Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ láàrin òní sí 21 days.
within 21 days?
Tó bá lè rí àmì mẹ́sàn-án ìṣe.
If you can echo nine amen.
Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
In Jesus Christ's name, Son of the Holy Spirit.
Ìṣẹ̀lẹ̀ òjijì tí ó ṣẹlẹ̀ tó fi jáde nínú àṣìwọ̀ ọkọ̀.
Sudden change that will happen for you to come out of the wrong vehicle.
Olúwa fààyè gbà á.
Go allow it.
Nawọ́ ẹ méjèèjì síwájú báyìí.
Stretch your two hands to the front like this.
Nǹkan ńlá tó yẹ kí n máa lò
That great thing that I'm supposed to be using,
tí àṣìwọ̀ ọkọ̀ ti gbà kúrò lọ́wọ́ mi.
that wrong vehicle has taken away from me.
Májẹ̀mú orí òkè yìí.
Covenant of this mountain.
Ẹ yọ̀ǹda fún mi kílẹ̀ ò tó mọ́ tán.
Release it for me before the day breaks.
Ẹ̀yin tẹ́ due fún mọ́tò.
If you are due for a vehicle,
Ṣùgbọ́n tí àṣìwọ̀ ọkọ̀ ò jẹ́ kẹ́ ẹ rí gbà.
enter into the wrong vehicle hinder you.
Ẹ̀yin tẹ́ due fún ilẹ̀ ńlá.
You due for great land.
Bọ̀ tí àṣìwọ̀ ọkọ̀ ò jẹ́ kẹ́ ẹ ti rí gbà.
Enter into wrong vehicle hinder you.
Ẹ̀yin tẹ́ due fún appointment tó le.
You due for great appointment.
Ẹ̀yin tí a fẹ́ yàn bíi aláṣẹ ìlú tàbí aláṣẹ orílẹ̀-èdè.
You want to be appointed as somebody in the place of authority.
Bọ̀ tí àṣìwọ̀ ọkọ̀ tó wọ̀ tó ti gbà kúrò lọ́wọ́ rẹ.
But enter the vehicle, wrong vehicle. Take it away from you.
Tẹ ọwọ́ méjèèjì síwájú.
Stretch your two hands to the front.
Ẹ pe orúkọ Jésù kó lè.
Call the name of Jesus Christ.
Ohun tí àṣìwọ̀ ọkọ̀ tí mo wọ̀ ti gbà lọ́wọ́ mi.
What the entry of wrong vehicle has taken away from my hand.
Ọlọ́run orí òkè àánú o.
God of this mountain.
Fi àánú dá padà. Ó yá àdúrà náà.
Restore it by my mercy.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ṣe àmín dáadáa.
Amen.
Ṣe àmín dáadáa.
Amen.
Ṣe àmín dáadáa.
Amen.
Ṣe àmín dáadáa.
Amen.
Olúwa fún mi ní ẹ̀rí
God give me testimony
kó tó pé ọjọ́ 9.
before 9 days.
Ẹ̀rí tí màá fi mọ̀ pé mo jáde kúrò nínú àṣìwọ̀ ọkọ̀.
The testimony that will make me sure that I've got out of wrong vehicle.
Tí ayé á fi mọ̀ pé mo ti jáde kúrò nínú àṣìwọ̀ ọkọ̀.
The people will know that I've gotten out of the wrong vehicle.
Ẹ gbé ọwọ́ yẹn méjèèjì sókè.
Lift up your two hands.
Olúwa fún mi ní ẹ̀rí.
Lord, give me testimony.
Ẹ̀rí tí ayé á fi mọ̀ pé mo jáde kúrò nínú àṣìwọ̀ ọkọ̀.
The one that people will know that I've carried it out of the wrong vehicle.
Pé èmi náà ti lè dá gbé ayé ara mi.
That I can live the life my life alone.
Ẹ̀rí tó máa ṣòro gbàgbọ́. Ó yá àdúrà náà.
Unbelievable testimony.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wá fún mi ní ẹ̀rí.
Come and give me testimony.
Wá fún mi ní ẹ̀rí o.
Come and give me testimony.
Torí láìsí ẹ̀rí, yẹ̀yẹ́ mi ò lè dá yẹ̀yẹ́.
With that testimony, my mockery can never turn to celebration.
Ó yá gbé sókè dáadáa.
Wá fún mi ní ẹ̀rí.
Wá fún mi ní ẹ̀rí o. Torí láìsí ẹ̀rí, yẹ̀yẹ́ mi ò lè dá yẹ̀yẹ́. Arúgbó ọjọ́ ẹ wá.
Fún mi ní ẹ̀rí. Ọlọ́run orí òkè yìí o. Torí láì sí ẹ̀rí, yẹ̀yẹ́ mi ò lè dá. Ẹ wá fún mi lẹ́rìí bàbá. Ẹ̀rí ni mo fẹ́ o, ẹ̀rí ni mo fẹ́ o. Ah, torí láì sí ẹ̀rí, yẹ̀yẹ́ mi ò lè dá. Mo ní ẹ wá fún mi ní ẹ̀rí. Ọlọ́run orí òkè yìí o. Torí láì sí ẹ̀rí, yẹ̀yẹ́ mi ò lè dá. Arúgbó